Ẹ̀mí lójú. Ọjọ́ ẹ̀mí ẹ̀. Ìlera lọ́rọ̀ ṣó ti yé, tó bá ṣe ṣe ẹni kó ṣàlàyé. Kìràkìtà ò máa dọ́là láyé, àlàáfíà ara ló lè fi gbáyé. Bó ṣe ń ṣe mí o kò máa yé mi, àgbo ìyá bílíkì ti sú mi, ẹ gbà mí o. Ẹ dákun, ẹ bá mi pè nọ́ọ̀sì kébé skébé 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 skébé. Ẹ dákun, ẹ bá mi pè nọ́ọ̀sì kébé skébé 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 skébé. Oh yeah, welcome to Nurse Kebe Clinic. Tell them what is wrong and how you feeling. They go search you, but they can be stealing. Ẹ̀mí lójú. Ṣé na psychiatry na be vex so my thing go low flow saxi yọ mi odò my sin ẹgbà mi o. Ó ti sú mi. Ẹ dákun, ẹ bá mi pè Nurse Kebe Skebe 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 Skebe. Ẹ dákun, ẹ bá mi pè Nurse.
Ọ̀gá, ẹ̀jẹ̀ ń bá yín kọ.
Kí ló tún fẹ́ bá ń kọ́? Kí ni wọ́n ń ṣe wọ́n mọ kébé iná ńlá ìfẹ́ o. Òun là ń wò látàárọ̀ nísìn àtà kankan. Gbogbo oṣù tó lọ àtà ọmọ tó ní sniper sọnù mi àṣìṣe yẹn ń kọ́ náà.
Owó ẹ̀ ò tó ni wọ́n.
I am Judge Ọ̀jọ̀gbọ́n with 35 years experience in the court of law. And this is baby lawyer.
Exactly.
You see, wọ́n ti fi ẹ̀sùn kàn yín wá sí kóòtù wa. Ẹ̀yin ẹ̀ ń ṣe fake autopsy lọ́sibítù yín bí.
Ẹ tún wá ń ja ìjọba lólè, ẹ̀yin rípù ìjọba, ẹ san tax, ẹ wá sọra yín di wèrè píkà àti wèrè olórin.
Can you imagine? Tó dẹ̀ lòdì sí òfin ìlú yìí nínú article 2 subsection 36, kí ló wí?
Ó ní he that sell the good of sand will collect the money of stone.
Ṣé ẹ gbọ́ yẹn? Ẹnikẹ́ni tó bá ta ẹ̀jẹ̀ yẹ̀pẹ̀, ó máa gbowó òkúta. Owó òkúta yẹn là ń fẹ́ gbà bí a lè máa ròyìn lọ sẹ́wọ̀n.
Ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ̀wọ̀n bíi ti bò sand, ẹ̀ ṣàánú wa.
Sand?
Tá a bá lọ ẹ̀wọ̀n, kò sí ní tẹ́gbà nínú ẹ̀.
Àwọn èèyàn ló wà ń bẹ́ẹ̀. Torí tirú ẹ̀yin báyìí, criminal ṣẹ́ tẹ́yìn rape ìjọba ló ṣe dá ẹ̀wọ̀n síbẹ̀. Ẹ̀wọ̀n mẹ́ta ló dẹ̀ wà. Ẹ̀wọ̀n A, ẹ̀wọ̀n K, ẹ̀wọ̀n E, ẹ̀mú kan bẹ́ẹ̀.
Alágbọ̀n. Kirikiri. Eléwéran.
Ọlọ́mọ níjà sọ̀rọ̀ ẹ̀wọ̀n o. Bó la ṣe fẹ́ ṣe sí báyìí?
Kò sí nǹkan tá a máa ṣe. Ẹ máa ṣẹ̀wọ̀n ní ẹ̀wọ̀n ní.
Ẹ̀yin ni kẹ́ chúùsì tẹ́fẹ́ lọ ńbẹ̀.
Ẹ jọ sá, ṣé mo lè rí yín?
Fún kíni? Fún kíni?
Ẹ jọ jẹ́ rí.
Baby lawyer.
There is no time.
You go with that. You see?
I should go.
Yes, mi ò ní gba anything bíbá. Oh, you trust your oga.
Yes, my lord.
Níbi tá a wà yìí, ẹ̀wọ̀n di púpọ̀ nìyẹn. Àwọn tó máa ṣẹ̀wọ̀n pọ̀. Kò sí nǹkan tá a máa ṣe sí. Ẹ ń bá yes.
Ọ̀gá Sandy. Tó yẹ ká tún wọn ṣe báyìí fúnra wa.
Fún kíni?
Ọkùnrin sọkùnrin. Ibi nǹkan tẹ́ ẹ bá fẹ́ lẹ́sọ̀.
Àní.
Á sì yanjú ẹ̀.
Ẹ̀yin àti ta ni?
Tá a bá lọ ẹ̀wọ̀n, kò dán kankan fún yín.
Àwọn èèyàn ló wà ń bẹ. Torí ẹ̀yin criminal báyìí la ṣe ṣí ẹ̀wọ̀n. Ẹ dẹ̀ máa ń ṣe. Look, kò sí nǹkan kan tẹ́lẹ̀ bọ́dì lè bá mi sọ. Ẹ máa ṣẹ̀wọ̀n ni. You must go to prison. Kò sí báyìí fẹ́ ṣe. Èló lẹ fẹ́, èló kí lẹ fẹ́ fi bribe mi? You want to bribe a whole SAN, senior advocate of Nigeria, tí wọ́n ṣe pé kíní with 35 years experience ni mo ní. Ní kíni? Ṣé mo tẹni tó lè bribe with my 36 years experience lẹ́nìkan fẹ́ fi SAN ní mí náà ní kíni? Mi ò ní gba nǹkan tẹ́ ń wò yìí.
Kò sí tẹ́yìn náà gbà nù ká sẹ́wọ̀n.
Ẹ̀wọ̀n pọ̀ ńlẹ̀.
Bá a bá ẹsẹ̀ wọn gbọ́ aráàlú ní òkú tán. Ẹ bá ń gbà.
Èmi gba ẹni nígbà kíni? Mi ò ní gba anything níbí. No, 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 mi ò ní gbà. Tí n bá gbà kí n kó. But you see, mo gba bribe tí èmi bribe. Mo gba bribe tí èmi lẹ́nìkan máa bribe mi. Láyé ayé rípì ó jẹ́ ẹyọ kan kìíní yóò pé. Èmi mo olówó kò pé.
Kí ló tún ṣe?
Ẹ bá mi bẹ nọ́ọ̀sì wọn.
Baby lawyer.
Ẹ yẹ kó bá mi bẹ nọ́ọ̀sì.
Kíre.
Ọ̀gá! Ọlọ́yà! Ọ̀gá! Ọ̀gá!
A practicing lawyer. Yes.
Ṣé nǹkan tọmọ yín wá ṣe ń bí ni?
Wọ́n wà lẹ́sìn.
Baby lawyer. Tó dẹ̀ mọ nǹkan tí ilé ìjẹ́ lábẹ́ òfin olówó àrà sọmọ lọ́mọ.
Wrong interpretation ni, my lord.
They carry you go prison. Ó máa gbaṣọ. Ẹ̀wọ̀n ló máa pẹ́ sí.
You see? You see?
Impersonation wọn ti bọ́ sọ.
Irọ́, ó máa gbaṣọ, ó dẹ̀ máa ṣẹ̀wọ̀n.
Olúwa mi yẹ kẹ́ trust mi.
Ayé ó máa ṣí ẹ̀wọ̀n yẹn. Ẹ you see?
Ṣé wàá fún wa lówó wa ni àbíkọ́ máa yín sẹ́wọ̀n?
Kí n tún dá kíní padà.
Ọmọ yín sẹ́wọ̀n.
Ṣé orí nǹkan tó
Olúwa mi mo ní ìfọwọ́kọ̀ ọlọ́run ọlọ́run ní mi.
Àwa ṣe kíní bí ìwọ ló ń fọwọ́ tẹ.
Kébé. Ṣàánú wọn, fún wọn lásán wọn.
Ọ̀gá ó tẹ̀lé náà.
Ṣàánú ẹ̀, ṣàánú ẹ̀.
Mo ti gbọ́ ọ̀gá ẹ̀gá
Mi ò ní lè gba tìbí yẹn mọ́.
Àbọ̀mọ yín fẹ́ sẹ́wọ̀n.
Àwọn wèrè. Ọ̀gá, mo máa ń sọ fún yín pé mo gbọ́ ọdún èlò. Ẹ wò béèrè ni.
Ó gbọ́n ju ọ̀gá ẹ̀ lọ. Orí ẹ̀.
Ẹ fẹ́ sọ̀rọ̀. Ẹ sàn.
Àwọn àwa.
Bàdó. Bàdó. Sórí ètò àfẹ́dù yìí, mo fẹ́ kó o fà lẹ́sẹ̀ kó o tó kó o lápá tó ti yọ nísìn. Ẹ̀yà fà náà nà nà fà á mọ́ bí náà lọ́wọ́ mi ìfẹ́ kọ́ fara kan lẹ̀ ní o.
Ah, ìwà apá yẹn bó ṣe tí kápá yẹn lèmi máa jẹun.
Wèrè sọ̀rọ̀.
Bàbá.
Kí ló wí?
Apá yẹn ẹran wà ń bẹ, òun lèmi máa jẹun.
Ní ìdòpọ̀ gbádùn. Sáà ti dùn náà ni. Adìẹ tá àti ìdù tó ti fẹnu yàrá sọ́bẹ̀.
Mo kàn fún yín náà wẹ̀ notification.
Ó fẹnu yàrá sọ́bẹ̀. Irọ́ ibi tó bá wù ọ́ ló mú. Èmi àti yẹ ti ń jà.
Ìwọ ṣe o.
Èmi àti ẹ àjọ gbádùn kùnú òde yìí.
Àṣẹ àmì.
Tó ti yọ tó mọ̀ pé tá a bá ti jẹ́ èmi àti ìyá rẹ ìwọ mọ́ gbádùn ayé. Mọ̀ bẹ́ẹ̀ náà ká mọ̀ ìjà.
Lórúkọ Jésù ẹni parí ẹ̀.
Mọ̀ bọ̀ jẹ́ kí pọ̀ bẹ̀ mọ̀ bọ̀.
Ó ti fẹ́ sá lọ.
Kò ní sá lọ mọ̀ dáadáa. Bàdó.
Bàbá ẹ̀.
Bàdó. Torí ètò jẹ́ mọ́ láìkí ọkọ rẹ̀ tí mo fi sọ́n Bàdó. Mo ní ọ̀rẹ́ kan lóṣogbo, Bàdó ọlọ́pàá.
Yé, Bàdó lè ṣàkó.
Ṣé Iléṣà náà ní Bàdó? A jẹ́ pé Bàdó wà káàkiri.
Káàkiri.
Èmi náà ti ní Bàdó ń bàdàn. Bàdó mi rè. Ó rí pé kiri ìbọn. Mo kó náà mọ̀ gáàsì mo wéré ń dì.
Mo máa ń láìkí kéèyàn àti mọ́mí máa jà nìyẹn.
Torí.
Èmi àti yín nìkan la máa gbádùn.
Ẹ ìbọn pẹ̀lú pé ká mọ́ parí ìjà.
Mi ojoojúmọ́ mo fi ń gbàdúrà pé kẹ́ máa jà.
Ọkọ̀ọ̀kan díjú.
Kí n díjú.
Etí ìwọ̀ rẹ̀ bá ti gbé, ìwọ̀ ló ní.
Ok.
Sọgbọ́n sọ ìwọ̀ sódò. Sọ ìwọ̀ sódò kọ́ gbẹ́jà ńlá. Kọ́kọ́ gbẹ́jà ńlá. Ó gbé kankan, omi lásán ló bù sọ́mọ ọmọ mi ni. Díjú kó gbé. Ọmọ mi gbé, ọgbẹ́ wẹ́ẹ̀tì, ọmọ gbé wẹ́ẹ̀tì.
Ẹ jọ, ẹ wo ẹ wo ẹ wo ẹ wo tí ẹ ní gan pàápàá. Ẹ wo ní gan pàápàá. Ṣé nǹkan tẹ̀ ń ṣe sára ẹ̀ ni? Tẹ́ bá gbọ́ sára ẹ̀ ní kí sára ẹ̀ rárá. Ṣó ti yẹn? Kábàlẹ̀ tí ń jẹ́ ìbímọ gbogbo nǹkan tẹ́ máa ṣe. Ṣó ti yẹn? Ẹ lè ọ̀pẹ́rẹ́sì mi o. Ẹ lè ọ̀pẹ́rẹ́sì mi o.
Lórí kíni?
Lórí pé èmi àti yín ń jà. Ẹ̀yin wọ́n lọ parí ní adìyẹ. Ẹ wọ́n ń bọ̀ wọ́n jẹ́ ẹlẹ́ǹtọ́. Àbí? Ẹ wọ́n mú dídí adìyẹ pa. Ẹ wọ́n ní kọ́mọ jókòó kó máa jẹ nínú pọ́ọ̀tì.
Nígbà náà nǹkan.
Ó tẹ̀ tí wá dáa. Ìdájọ́ mi rè. Èmi fún àmì fún àmì fún àmì gọ́gọ́gọ́gọ́. Èmi àwọn ará wọn ní màálù òdìndí. Màá ní kó bá mi bọ̀ àtòrí o àtàpá o àti gbogbo ẹ̀. Gbogbo bọ̀kọ́tọ̀ tó wà ń bẹ̀. Màá ní kó bá bọ̀ gbogbo ẹ̀ pátá. Adé jókòó tì. Màá fi mu gàrí tán.
Ó jọ dídí màálù. Mélòó la rẹ̀? Orí màálù lásán. Ó ní dájẹ́ tán. Ká tó sọ tán bùrè. Ká tó tó sọ tán kejì. Ká tó wá sọ ẹ̀fọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún.
Ẹ ó da ìsíbẹ̀ la yà sí. Ẹ̀yin ní sẹ́kọ̀ fẹ́ bá mi fà mí. Ẹni fẹ́ bá mi fà wàhálà bí. Lórí pé ẹ tó ń jẹ ẹ fún mi jẹ nulẹ̀ ẹ tí wọ́n ń ṣe fọ́rífọ́rí ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo gbogbo aládùúgbò ẹ wá wò ó ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀. Ṣé ní nínú ilé yìí èmi pọ́ọ̀tì tẹ́ gbéra ní èmi ni mo ní.
Sọ́ọ̀jà sọ́ọ̀jà. Ìyá Bàdó. Ìyá Bàdó. Ìyá Bàdó.
Ẹ lè máa fọ́jọ́ yàn mí lójú ilé yìí.
Tí ẹ mú ga ọmọ ìbá kan.
Ẹ lè máa fọ́jọ́ yàn mí lójú.
Tí etí stainless ìbá kan.
Ó yẹ ẹ̀dẹ̀ sápò yìí.
Màmá ẹgbàá náà.
Èmi mo ní pọ́ọ̀tì mi.
Ó ní kò ní egun.
Èmi mo ní pọ́ọ̀tì mi.
Ó ní ọbẹ̀ yìí kan gún egun. Ó ní ọbẹ̀ yìí kan gún egun.
Bye.
Kí ló ṣẹlẹ̀? Ẹ wá, ẹ wá, ẹ wá.
Owó tí mo sọ fún ẹni kí tó wọlé ni.
Kílẹ̀ ẹ̀yin àti ta ni? Kí ló ṣẹlẹ̀?
Mi sọ fún ẹ, ọdẹ mi sọ fún ẹ kí tó wọlé náà, mo náà bẹ́ẹ̀ náírà mo ní.
Ló ṣẹlẹ̀ ẹ̀yin àti ta ni?
Ìwà àti ta ni?
Mo gbé iná àti ta ni máa wọ bẹ́ẹ̀ yẹn. Ẹ wá fún mi lọ́dẹ̀ náírà. Ọ̀gbẹ́ni wá jáde wo èmi ò ráyè wèrè.
Kí ló ṣe?
Mo máa ṣe kà fún ẹ. Ọ̀gbẹ́ni gbogbo ẹ̀ máa ṣe kà fún ẹ, mi ò ráyè. Ta ni ẹ? Ìyàwó àbọ̀ síbi. Àtọ́lé, àlàyé ńlá, ìrúmọlẹ̀, bàbá fílà fún ni máa wò bẹ̀, ó pọ̀ sí ẹ̀. Wọ́n àdámọ̀, ìbílẹ̀, ọ̀gá tíà, rúù. Sálẹ̀ bàbá mi, ìyá ìyá máa bàbá mi lè ṣà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa wòye léyìí, mo ń gbé láti ta ní máa wó bọ́ ńbẹ̀ yẹn. Ààrẹ tíjọ́ sọ̀rọ̀ fígò lọ́wọ́ mi, òde ìgbà ọlọ́nà náírà sí mi, èmi. Látọ̀nà jíjìn bá mi, ẹ bá gbà mí nà.
Ẹ wo bàbá, ẹ má dá lóhùn. Mo ti sọ fún kí tó wọlé, mo lọ́ndọ̀.
Ìyá Bọ́lá ń bẹ̀, kí ló ṣẹlẹ̀? Ta ló fẹ́ máa lé lẹ́yìn fún? Ìwọ àti ta ni?
Alájà.
Wà máa bójú ẹ̀ jẹ́.
Àti ta náà bí ẹ dá.
Wàhálẹ̀ àlàyé.
Ọlọ́wọ̀n bí ẹ dá.
Wàhálẹ̀ bàbá mi.
Ìyá mi.
Sá.
Ẹ má bínú torí Ọlọ́run.
Ẹ ṣe sá.
Mo ti ní ẹyẹ máa bá
Bàbá Ọlọ́run pọ̀ ọ̀gá Ọlọ́run bàbá ó pọ̀ o.
bí ìyá màmá. Mo ti ní kẹ́ má máa bá kọ́sọ́mà jà.
Wọ́n ti bàbá.
Àwọn jáyé wọn.
Ọlọ́run yẹ ọ lọ dúpẹ́ lọ́wọ́ orí ẹ o.
Ó wọ wèrè ni.
Sáré
Ẹ ṣe sà, ẹ ṣe sà.
Ẹ má máa bá kọ́sọ́mà jà.
Àbá Ọlọ́run pọ̀ sí Ìyá ẹ fẹ́ bojú ara ẹ jẹ́ ni.
Ẹyẹ bá kọ́sọ́mà jà. Ẹyẹ bá kọ́sọ́mà jà.
Ọlọ́run ó pọ̀ sí ẹ. Ó pọ̀ sí ẹ. Irú ẹlẹ̀.
Máa organizing àwọn ilé èèyàn mẹ́sùn, èèyàn lùlù tọ́ọ̀lì bàbá àgbàlagbà kó bẹ́ẹ̀ náà. Ọ̀gá mi, mo dé fún ẹ. Mo rí èmi náà wá ṣe táyà mi kàn jókòó de ni mọ́tò mi ló wà mẹ́rin kan ní wá ṣe táyà, ó dẹ̀ dá mi dúró sí ibà, mọ́tò dẹ̀ lè rìn láti tábà ti ṣe táyà ẹ ṣá mọ̀. Bàbá àgbàlagbà tọ́ọ̀lì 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 tọ́ọ̀lì.
Ṣé wọn ò ní mo béèrè ẹ?
Ọ̀gá, ẹ má bínú, ẹ má bínú, tọ́ọ̀lì wa. Ayé tètè ní kọ́ mú wa sà.
Bóò ni o? Ẹ̀wọ́ lórun òsì lọ́sàn-án. Bóò ni? Èwo lórun ọ̀sán ṣẹ̀ṣẹ̀ pé olóyún?
Bá lóyún kọ́, kí ló kàn yín? Ẹ wo, mo kàn ń sùn látẹ̀kọ́ ní jàre. Ṣé rí gbogbo ara mi báyìí láti apá báyìí désàlẹ̀ báyìí, ó ń ro mí gan. Ẹ béèrè lọ́wọ́ òun gan, mo ń sùn látàárọ̀.
Mọ̀níkà, Mọ̀níkà, ọwọ́ kan báyìí, ẹsẹ̀ kan báyìí.
Mi ò mọ̀, kó ṣáà ń ro mi ni mo tiẹ̀ mi ò kò yé mi. Ẹ rí pé mo gbé dúró ní gbogbo ẹ̀ báyìí, mi ò lè mú bẹ̀rẹ̀ rárá.
Fáṣíà nu o.
Kí ló ń jẹ́ fáṣíà?
Fáṣíà stroke nu.
Ah, Olóhùn ní jẹ́ irun mi ò nínú ẹ̀rí. Ẹ ṣe máa ní stroke ló ń ṣe mí.
Wo bí ìkókó ni àwádìí sì mọ bí ẹ ti ń tọ́jú ẹ̀ tó ń sùn tó ń ṣe. Wo fún mi ní tẹ́ ẹ kọ́kọ́ fún mi ní gbàmísì green leaf, ìdákọ́lẹ̀, jẹ̀dí alẹ́, bàmísì ẹ̀ kọ́ wá fún mi ní kí lórúkọ yìí tá a máa mọ̀ ẹ̀, rọ́ọ̀kì.
Ṣé rí gbogbo tẹ́ kọ́kọ́ pè yẹ kò sí, àmọ́ rọ́ọ̀kì wà. Ó yá ká fún wọn ní rọ́ọ̀kì.
Eléyìí sí ọ láti ọ sọ̀rọ̀ yìí tẹ́ fi máa para yín bí ìgbà téèyàn ṣeré ni, àmọ́ ìyá ni tí rìn lábẹ́ ọ̀run tó ti kú sára, kí ló dé bábẹ́ ó fi wẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tó gbé wo bá wá? Ẹyọ kan wàá já fún wọn náà lọ́mú rọ́ọ̀kì ẹ̀ẹ̀kan wá jàre. Ṣé kò ṣe pé nǹkan ṣe orí ẹ̀? Kọ́sọ́mà ló ń pariwo mọ́ báyìí.
Ya ìjọ Mọ́níkà sọ̀rọ̀ pé ẹ̀kẹta rèé tí mo sọ fún ọ pé kí ọmọ yìí mọ́sá fún mi mọ́, kó má dàbí pé èèyàn bínú ọmọ lọ́mọ ní tó sọ lẹ́ẹ̀kan tó sọ. Hello, so o lo késẹ́ẹ̀tì tí ń lo téèpù, ó ti lórí. Ní sùúrù, èmi ò fẹ́ sọ síta kí wọ́n má lè yẹn yọ ọmọ ọlọ́mọ torí ẹ̀ náà bí tiẹ̀.
Káwùsára! Káwùsára! Káwù! Ah! Níwájú mi! Ah! Má wọrí.
Hello?
Lẹ́yìn yẹn, wàá padà síbẹ̀ láì.
Ṣé o mọ̀ pé téèpù ẹ̀ ń kó késẹ́ẹ̀tì jẹ? Pléyẹ̀ díẹ̀ ọ̀dà ìṣòro méjì ló ní tí ò ṣe é wò. Ṣé o rí àrùn tí ò gbóògùn? Àwọn èèyàn máa ń bìlí ìbò ebe HIV ní o. Àìkàwé náà, àrùn tí ò gbóògùn. Ìdí sọ ṣé jọ bí ẹ ṣe bí ọ̀rẹ́ àbí lẹ́tà lọ́lọ́run gbọ́ ẹ ní etí ní gbogbo alùsí mẹ́mórì.
Ẹyin fi káwọlẹ̀. Hello, ẹ fi káwọlẹ̀ ọmọ ọmọ. Ẹ lọ kò sí wàhálà. Máa rí èmi mú kankan. Jẹ́ mọ́ pélé lórí kìíní tìbí tọ̀sán.
Gbogbo ẹ látòrí mi dé ìkànnì ẹsẹ̀ mi, mo ò fìlè kankan. Wọ́n tún wá fún mi wàhálà. Má wọrí. Ṣé wọn ò gbé ní àbí èwo ni wèrè tẹ́yìn náà ń ṣe?
Wàláhì ọmọ yìí èsè wèrè. Ọmọ tí ń ṣe, ọmọ tí ń ṣe máa rí ẹni tí mò ń pè pè fóònù. Bóyá tó bá di ọ̀la kíkú bọ̀ mú kinní wa kọ́ wa mú ó mọ olómi ìfọ̀n ní tí ó jẹ́ bíi ìjẹ́sàn kò sí táwọn ò lè ṣe.
Ọlá kí ẹ ó dà pé ẹ mọ bí kinní ṣe ń ṣe mí lára o. Mi ò lè mi ò kọ́lọ̀ jẹ́ ọ̀dẹ̀ ọ̀la ni ẹ wò ó, ṣèbí lẹ́yìn ni ṣèbára lẹ́yìn lẹ́ ń pè.
Ìyàwó mi ni.
Ẹ kí tẹ̀lé yín lọ lé.
Wọ́n tẹ̀lé mi.
Ẹ wo mi lẹ ẹ mọ bó ṣe ń ṣe mí lára ṣá.
Ọkọ lára mi. Sọ orí wèrè tí mo pè wo bí màálù 250. Ẹ́.
Ṣé ìyàwó yín náà ni?
Yàn ọmọ ọ̀dọ̀ mi ni. Ẹ ń bọ́ láti ìlú báyìí ní ìsìn. Ẹ má bínú jọ torí Ọlọ́run. Gbàmí àmọ́ àfọmọ́ odó jì àkì tètè jì bá ti náwó gan oorun báyìí bí ìgbèyàn sá marathon ni. Ó ń sọ fún Nàìjíríà tẹ́lẹ̀. Ẹbẹ̀ náà mo ti pàdé ẹ̀ sí ìjọba.
Bí a kẹ́ jí wọn lọ́wọ́ ọ̀sàlẹ̀.
Ìsàlẹ̀ ń bì bí síkìn lab. Ọ̀ sọ́n gbọ́ ringing tone.
Mo gbọ́ ó loud.
Ọ̀tọ̀ ní Nokia, ọ̀tọ̀ ní sọ́tún gbọ́.
Sàjẹ́mù lélẹ̀.
Ìsàjẹ́.
Ṣé bàbá ọ̀fẹ́ sàjẹ́mù irú ọ̀rọ̀ burúkú wo
Ẹ má bínú.
Ní gbogbo fóònù àwọn ringing tone iPhone ló burú jù, wọ́n ti nà tí Fọláṣadé pa. Àǹtí Ṣadé wọ́n ti nà tí Fọláṣadé pa. Tí mo sọ̀rọ̀ kò mọ orun sùn rárá, kọ́mọ́ má lè lọ lọ́dún lọ́dọ̀ yẹn.
Ìyá Abigail.
Ọ̀pọ̀ Abigail. Ìkàbọ̀ ti dé.
Ee sóbìnrin o, sọ́mọ pàdé mo ti ń pè ọ̀sá. Mo pè ọ́ pè ọ́ pè ọ́ ń ta. Mo tún wá mú kọ́sọ́mà láti ta náà, àtúntò délé, ó sì wà lójú oorun ọrùn òsì.
Ẹ̀ẹ́dẹ̀ máa wò ó, ṣé mo ṣẹ̀ṣẹ̀ sùn?
Ìwọ ṣẹ̀ṣẹ̀ sùn.
Báwa. Ṣé mo ṣẹ̀ṣẹ̀ sùn? Ẹ káàbọ̀.
Ẹ ǹdẹ. Ẹ pẹ̀lẹ́. Ayé lọ wá ìsá. Ṣé ẹ ṣe pé òun fún ọ ni?
Ṣé mo ṣẹ̀ṣẹ̀ sùn ní wa?
Wọ́n ṣe sùn ní wa.
Báwa.
Báwa. Lọ lálàá lọ. Ẹ wá mo ti yó mi àbí níbà. Kíni? Ọmọ yẹn gbàgbé mo ti lù ọmọ lẹ́ǹbí náà. Wọ́n wá sùn kalẹ̀ bẹ̀tẹ̀ pọ̀n bíi màálù 250. Ṣé ìwọ àgbàdà jẹ́ màálù kí ẹ́ tuntun wọn fún? Lọ́ba ń gbé kíní oògùn tó wà nílé oògùn mi. Oògùn eré nàgbógun wa. Afẹ́ tìrìtì pẹ́sẹ́ǹtì. Ẹ ti fẹ́ dàgbàre, ẹ jókòó jáde, ẹ pẹ̀lẹ́. N ò sí ní. Sórí wọ́n ti sa àwọn kinní yẹn fún un. Tó bá ti lò ó, ìwọ̀n àtún fún ọ láwọn àgbo kan náà. Torí ọmọ mi, wọ́n sọ fún ọ lẹ́ẹ̀kan náà pé òun dókítà ni. Èmi náà dókítà tèmi alágbòde ni. Nígbà wà lóòtí lóǹkan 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 lóǹkan, mo ti ní jàmà lọ́lé. Ẹ pẹ̀lẹ́. Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ wọnú yàrá lọ sùn, mo fẹ́ tìtì kọ́sọ́mà. Bí wàá ni. Wo bí ẹ̀yìn tó bá ti wọnú ilé, tó bá rí pé oorun náà lọ tún fẹ́ sùn, tọkọ tó sùn o.
Ẹ má bínú, ṣebí ìyàwó yín lẹ pè wọ́n? Ṣọ́ máa ń tọ̀ lé ni?
Ṣé ara rẹ̀ tó wá bá wá bínú?
Ẹ má bínú.
Ń tọ̀ lé, ṣe lè rí pampasì wọn?
Ẹ má bínú.
Ìbò ní láti ibi
Gbogbo
lọ bí dé gbogbo àyàbá yìí náà máa kú àbí?
Bẹ́ẹ̀ ni, kò máa ń kú pápá báyìí.
Ṣáìdì ibi ni. Kí ni ìfẹ́lẹ́ yìí ṣe o? Èyí rè bíi tíṣù pépà tí a kájọ nù lálọ́nà yìí. Ìmọ̀ wọn ilé wọ́n jẹ́ kọjá yìí mi. Èyí ti tán, kò sí nǹkan ní ilé wọn.
Kò sí kankan, kò sí kankan nínú.
Kò sí nǹkan nínú. Èyí rè bíi kọ́nà ẹ̀jẹ̀ yìí. Ṣé kí n fún un lélẹ́yìí mu ni àbí kéèyàn dà lé lórí? Bóyá yóò gbọ́ gbogbo ohun tí ń ṣe.
Ó jògbònà jò.
Ẹrú kúrè abẹ́rẹ́ rè ó tẹ̀ lóminú. Ilé ìdá ìgbà gba ilé lọ́wọ́ kan báyìí gbogbo ohun tí ń ṣe. Ẹ dìde, ẹ bọ́ ṣòkòtò dín, ẹ bọ́ ẹ̀wù, ẹ bọ́ búra torí ìhòòhò ní ilé ìgbà.
Máa bọ́ ṣòkòtò àtẹ̀wù àti bra. Kí ló dé, ṣe fẹ́ wẹ̀ fún mi ni?
Ẹ bá fẹ́ wẹ̀ fún yàn, wo bí Ọlọ́run ní já yóò rí di rẹ̀, ọ̀ nípa abẹ́rẹ́ ni o. Ọ̀fẹ́ gba abẹ́rẹ́, a gbọ́dọ̀ rí di ẹ̀.
Ẹ mo mọ̀, àmọ́ mo kàn lè ra bọ́ ṣòkòtò lẹ́gbẹ̀ẹ́ kan.
Eléyìí ọgbà bẹ́ẹ̀ tó bá kọ́kọ́ gbà báyìí, orú ọkọ̀ bọ̀ látòrí délẹ̀ báyìí tó máa sunmi wọ̀ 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 lẹ́yìn náà ọ̀ sọ padà.
Ó ní bí mo ṣe lè bọ́ ṣòkòtò tí mo lè.
Ṣòkòtò èwo kí ni?
Mi ì lè bọ́ gbogbo aṣọ mi pé kí wọ́n máa tún bọ́ bra.
Ẹ ṣé torí kí Ẹ torí kí ni? Ẹni tí ń ṣe ọ̀ṣẹ́jú lásán ní ìwọ ò lè bọ́ sọ. Ẹ bá ti àmú èmi tí ẹ pò mọ́ mi fún ọ, tí wọ́n ní kó mú pẹ̀lú tí ń ṣe ọ yìí, tí ń ṣe ọ yọ máa ṣojú lásán. Àwọn tí wọ́n wà ń di ẹ̀, ọjọ́ ìgbà tó gbà kí ni ṣé wá ṣé torí kàrámà ń tó kó dání? Torí ọmú àbí ìrọ̀mú rí. Bẹ́ẹ̀ náà lẹ́fẹ̀ẹ́ fọmọ lọ́yàn inú mọ́tò, ẹ máa fa sọ bo mú ọmọ báyìí, ẹ fẹ́ pọmọ dànù nítorí ọyàn méjì. Èló kàlẹ́dẹ̀ ọyàn mẹ́jọ lajá ní kò wọ́ búra. Tó kìíní jàre, ọ̀dẹ̀ wọn bá ti bọ̀ tán, wọ́n wà dúró báyìí. Ifá tá a dá fún ọ nínú ọ̀bàrà ni mọ̀ yìí. Ifá ló ní mọ́ rẹ́dì mọ́ ẹ, ọ̀bàrà ni mọ̀ yìí. Eléyìí ọ̀wà wọlé. Gbogbo tó bá sá ti ń wọlé sí ọlá máa ṣàṣẹ.
Gbogbo bí báwo ṣe bí abẹ́rẹ́ lẹ fẹ́ gún mi.
Abẹ́rẹ́ náà ni.
Wọlé sí mi lára.
Orí kùkùn bà lọ́wọ́ mi ni.
Ọ̀rọ̀ yín kò yé mi mọ́.
Ó jóye ni.
Níbo?
Mr. Jafet ẹ ní tó kẹ́ ẹ tí ẹ kọ́kọ́ jókòó náà. Kẹ́ ẹ jókòó kẹ́ ẹ gbọ́ tèmi, kẹ́ ẹ ti kọ́kọ́ gbọ́ nǹkan tó wà lẹ́nu mi tí mo fẹ́ sọ.
Ṣẹ́gun ẹ jókòó ìsà, ẹ bá mi sọ fún tí ó bá fi ojú wèrè wò mí, máa bínú dìde, máa kúrò bíbà. Ẹ wò, ẹ lè rí mi mọ́nú ayé tí máa dìde kúrò bíbà, máa bọ́ síta. Gbogbo àwọn nọ́ọ̀sì bá lójú ọ̀nà máa nà tí wọ́n bàjẹ́ mi tí bẹ́ẹ̀ mú ìyá wọn máa nà tí wọ́n bàjẹ́. Ẹ wò, tí mo ṣe ń bínú rẹ̀, mo lè parẹ́ kúrò tí máa parẹ́ kúrò ní ayé nọ́mbà nọ́mbà tí ẹ lè rí mi mọ́. Ha ha, lórúkọ Jésù, ẹ bá mi pàdé. Tí bá gbá imú ládùúgbò, mo lè nà yín fọ́ lójú sà, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, ẹ ti ń bínú jù, ara yín náà ti ń gbóná yìí, kẹ́ ẹ má sì lọ ní cardiac arrest sí wa lọ́rùn.
Mo ní tẹ́lẹ̀, mo ní cardiac arrest, wọ́n ti discover mi pé mo ní. Alákẹ́ ẹ filẹ̀, màá sán yẹ létí, màá fọ́ yẹ lẹ́nu nọ́mà nọ́mà. Àìsàn tí mo ní tí mo fún mo ní anger ni wọ́n máa ń pè. Mo ní fibroid o.
Ìjú.
Kí ni ìṣẹ́gun níjú? I have it. Correct yourself. I respect you, sir.
Inú mi ti ọkọ dùn pé mo pè ẹ́, o sì jẹ́ mi. Jàfẹ́tọ̀ ẹ̀, ǹjẹ́ o tiẹ̀ mọ̀ ní tí mo ṣe pè ọ́ gan-an?
Mo mọ̀, ẹlẹ́jọ́ òfò ní tẹ́sí wò ìbákalẹ̀ wò. Bíbà tó bá mi ẹ̀yà àwòkó ni, bíbà tẹ́ bá mi parrot, ó máa ro ẹjọ́ káàkiri.
Ọ̀ Jàfẹ́tọ̀ ẹ̀, máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ o. Ọmọ tó ń wò yìí ò rojọ́ fún mi o. Dídé tó dé síbi iṣẹ́ láàárọ̀ ìmú kan ní pójú rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́. Kí ló ṣe ọ́, kí ló ṣe ọ́? Ó ní kò sí nǹkan kan. Ṣé o ti jẹun? Òun ti jẹun. Mo wá rò ó rò ó rò dénú ọkàn mi pé tá mo lè pè gan-an tó lè sọ nǹkan tó ń sọmọ yìí fún mi. Nítorí bí inú ọmọ yìí yóò bá dùn, ó léwu o. Ó léwu fáwọn pẹ́ṣẹ́ǹtì mi.
Ah, torí ẹ̀ mo ṣe pè ọ́ o, jọ, kí ló ṣẹlẹ̀?
Skosko one, skosko two, skosko three. Ice co. Tẹ̀sí wo ti pọ́nmọ jù. Ẹ̀yin dókítà àtẹ̀yin nọ́ọ̀sì ṣàn pé ẹ̀ kí ráyè ọmọ débi tọkọ. Kò ráyè tèmi. Ìjọ tó tún wá ráyè mi tí mo ní ó yá wá kí mi lé o, ó dẹ̀ sí mọ̀ pé tó ń bá ti wá báyẹn màá mú kó. Ẹ mọ̀ pé tó pè ní mú kó. Pa! You understand me? Ló bá ní òkè o, ó ti fọwọ́ wọ́ mi ní weaking point. Ara mi ti wà lọ́nà báwo gbà. Ọmọ yìí ò ṣe wà lójú lásán. N bá jáde lọ. First shot tí mo máa mu, mo mu seven because of her. Ìgbà tí màá padà dé, gbogbo ẹ̀ ti dìde dúró. Ṣòkòtò mi ò gbádùn mọ́. Bẹ́ẹ̀ tí mi já pàtì lójú ọ̀nà. I don't understand myself. Ìgbà tí màá wọlé, ó tún padà sórí weaking point. Ọkàn gbọ́ kọ́ yẹn kan wọlé ni. Ẹ̀dá yẹ̀ ti bàjẹ́ kan ló pè. Olórí burúkú kan ló pè. Ẹni tí wọ́n sọ pé emergency, emergency, emergency. Wọ́n ṣépè for you. Don't touch me again. Emergency, emergency. Ló bá sáré dìde. Ṣé àwọn tọkùnrin bá wà lórí motion kìíní tá à ń sọ yìí? O lè gbé yẹ ṣépè lójú obìnrin. Mo bá tó fi ya mi búra fún. Trust me, I love you. Ìdùnnú mi ọkàn mi ló bá ní emergency ló bá dìde. Olórí burúkú ẹ̀dá kan ló pè. Wọ́n máa nà láti bẹ̀rẹ̀ dábàá. Who is this? God will shine you. Wọ́n sọ Felix mi ọ̀ ń dun àwọn gẹ́gẹ́ gbọ́dọ̀ burúkú ọ̀la yẹ̀ fẹ́ bàjẹ́ tẹ́gbọ́n lè má gé ní achievement ẹ̀ tẹ́gbọ́n lè pè é ẹ kẹ́lẹ́ mọ̀ kẹ́gbọ́n wow, emergency, emergency. Lọ́mọ ẹ̀ bá sọ èmi sí emergency, ẹni tó lọ tọ́jú ara tiẹ̀ yá èmi mo wà ní emergency, mo bá sọ̀rọ̀ gbọ́gbọ́n ṣòkòtò mi mo hàn gẹ̀ ló tutù rìn gẹ̀dẹ̀ ni. It's not easy, man. Ṣòkòtò mi wà bí tí mo fi kọ́ white white ló wà bẹ́ẹ̀, ògì làwọn èèyàn pè kí ni ìtìbí ló wà bẹ́ẹ̀, yíyọ yọ white, pure white, you know it, bro.
Pure white.
Jọ jàfẹ́tọ̀ ẹ̀, ǹjọ́ tó ń sọ pé wọ́n pè yìí, ìjẹta kọ́nù.
Ẹ nà ó possible kò má jèrè ẹni yẹn. Á nìkan kọ́ o, mo kàn pè sàlẹ̀ Ọ̀yọ́ ni. Ṣé ẹ mọ̀ lómi sá?
Mi mọ̀.
Ọmọ sàlẹ̀ Ọ̀yọ́ ni. Mo kàn pè lé ni. Èṣù mẹ́fà mo kọ́kọ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìgbà tí yẹn ṣe kó ṣe lè yọlé burúkú kọ́ pẹ̀lú mọ́mẹ́tì yẹn.
Ọ̀rẹ́, má ṣe pé mọ́. Èmi mo pè Èmi mo pè é.
Tó ẹ. Pé ta ni?
Èmi mo pè é. Emergency wà ní, wọ́n gbé patient kan dé, mo sì mọ̀ pé skébé nìkan ló lè ṣiṣẹ́ lára ẹ̀, ló jẹ́ ń pè é pé kébé máa bọ̀ o, wọ́n ti fẹ́ kú sí wa lọ́rùn o. Ó sì dé, ó ṣiṣẹ́ náà.
Na you call am.
Ẹ mọ iye ọmọ tẹ́ ẹ ní ni ó mọṣẹ́ jù wàláì. Ẹ mọ̀ sọ̀kan mọ́ sírí.
Na you call am. Fuck. Mo ti lọ bẹ̀ṣù lọ́wọ́ ẹ̀ gan.
Ẹ jọ̀ọ́, má bínú.
3 days ló kù fẹ́ nìyẹn.
Ire.
Ẹ rọra mà.
Níbi sọ̀rọ̀ wà. Bàbá rẹ̀ ti dáràn o.
Kí ló ṣe wọ́n?
Bàbá rẹ̀ ti ṣoògùn lò.
Yéè! Yéè!
Má bọ̀ nílé, má bọ̀ nílé, má bọ̀ nílé.
Doctor, emergency, ọ̀rẹ́ daddy ti pa yẹn.
Má bọ̀ nílé.
Ìyọlóye, ìyọlóye, èmi ò fẹ́ o. Àjọsọ báyìí o.
Emergency olóòbùkún tó pariwo ọjọ́ yẹn náà lélẹ̀ tó fi bọ́ta. Ok, daddy ẹ̀ pààyàn, èmi ló fẹ́ nà pa. Òkú máa jẹ́ two portion. Àbí?
Emergency náà pé wọ́n léèyàn dákún ni.
Òkú ń sunkún òkú. Akáṣọ lórí sunkún ara wọn. Ẹ̀yìn bẹ́ẹ̀ ni tó kú ẹ̀ máa sunkún. Tí ẹ kú 3 days. Nǹkan tó lè mú yẹn survive tẹ́ ẹ̀ fi ní jáde láyé ni pé ẹ lọ wá ọ̀pọ̀lọ̀ tí mọ́tò pa ìka wọn dùn ẹ àti tí ó wù kọ́ mọ́.
Ẹ dákun, ẹ bá mi pè nọ́ọ̀sì kébé skébé skébé.
Michael Jackson fẹjà.
Mo rò pé wèrè ṣe Michael Jackson lórí.
Uncle, uncle.
Ẹ wo, ẹ wo.
Mọ́mì, níbo lẹ ti rálejò?
Irọ́.
Kí ló ṣe wọ́n?
Ó lò nǹkan ní kàṣà máa lọ gbòdì.
Bàbá rẹ̀ ti ṣoògùn lò èyí.
Irọ́, mo títí. Yẹ.
Ìbáwọ̀ lè ṣe mọ́mì, kí ló ṣẹlẹ̀ náà?
Ṣé wẹ̀rẹ̀ Ọ̀lẹ́ ni ọ̀lẹ́. Ṣé ọ̀lẹ́ mú?
Níbo lẹ
Àbí kò ní ta.
Àǹtí, àǹtí, ẹ calm down, ẹ calm down.
Ìyọlóye. Ìyọlóye.
Kí ló ṣe wọ́n? Kí lẹ fi ṣe wọ́n?
Mo fún un ní ìjẹsẹ̀ ni.
Kí ló wọ̀?
Daddy, ìjẹ́sẹ̀ kẹ̀.
Ẹ ọ̀sán tí ń ṣe máa fún un ní ìjẹsẹ̀. Kí ló ṣe ẹ́ báyìí? Kí ló àdìgbò orí burúkú náà bàbá yìí?
Ìgbà olè di dókítà tẹ́ tó fún yàn ní injection? Ṣé bá àǹtí mi ní nurse? Kí ló ti ṣẹlẹ̀ báyìí?
Ìyárúkà rè.
Ìyárúkà kọ́, ìyárúkà kọ́.
Àǹtí ẹ̀ àǹtí ẹ̀ wọ́n ẹ̀.
Ẹ dákun, ẹ bá mi pè nọ́ọ̀sì kébé skébé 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 skébé.
Daddy, ẹ bá gbọ́ weapon fashion against me, wàláhì ẹ̀yìn. Daddy mi, ṣe fẹ́ rán mi lẹ́wọ̀n ni? Ṣé ẹ fẹ́ kó bá mi ni? Ẹ wá lọ lé, ẹ lọ gbé iṣẹ́ mi, ẹ lọ fún yàn ní nǹkan tí kẹ̀kẹ́ kọ̀ ẹ̀kẹ́ fún wọn. Kò sí wàhálà.
Ìrè, kí ló dé sọ̀rọ̀ báyìí? Mistake ni ó yíwọ́ ni.
Ó yíwọ́, ṣẹ̀ṣẹ̀ kan rí ni. Ṣẹ̀ṣẹ̀ kan rí. Ẹ wá lọ mú, ẹ lọ kó iṣẹ́ mi, ẹ wá, mo ò fẹ́ sọ̀rọ̀.
Kébé, ní sùúrù. Ebi daddy ti ń bẹ̀, wọ́n ti ń bẹ̀ látàárọ̀, wọ́n ló yíwọ́ ni. Ah, ṣe sùúrù fún wọn.
Ẹ̀yin kọ̀dọ́tọ̀, ẹ ṣe jà.
Daddy, point of correction, doctor ni.
Iná ní tọ́ tọ́ wà mí.
Ẹ máa ṣe. Mo gbára mi má ara wà rọ mímọ́. Daddy, ẹ máa ṣe. Gbogbo ara mi máa ti bọ̀ sípò. Gbára tó ń ro mí máa ro mí mọ́. Ẹ ṣé o. Níbo la wà yìí? Ṣèbí pálọ̀ la wà ìgbà tí mo wá bá yín lẹ́ẹ̀kan àtàwọn olélé dókítà ta lélẹ́yìn.
Inú ilé ń bẹ̀ náà ni gbogbo ilé wa.
Ilé kan náà làwà yìí.
Ẹ̀yin sórí inú ilé yìí náà ní pálọ̀ tá a gbé ọ wá, ṣùgbọ́n láwọn àtẹ̀sí kan tá a kọ́kọ́ sí ká tó gbé yẹn wọrú bíi, ṣé o bá mi yé? Ó rí wípé eléyìí tó jókòó yìí àti yìí, àwọn government official ni bí ẹ ti máa wá nù. Orí tó pariwo Lásàrù, èyí ò ní agbára tó wá láti inú omi òkun látọ̀run ilé mi lò fún wọn. Gbogbo bíìlì ẹ gẹ́gẹ́ bí ìtajọ́ sọ pé tó bá fi jí kọ́lọ́n jẹ́ kó jí 2 million. Gọ́ọ̀mẹ̀ntì ọ̀yọ́ tiwọn, àwa náà ọ̀yọ́ tiwa.
Ẹ jọ̀ọ́, inú ìṣá mọ̀ pé nínú wóróbo tí èló ni mò ń pa lójúmọ́. Ẹ jọ̀ọ́. Ó dáa, màá pa ará àdúgbò, màá pe family, màá talé, màá gbàtàjọ 750, 750 naira.
Kí ló dé?
750 naira.
Ṣe fẹ́ rọ̀ padà ni?
750 naira.
750 naira.
Ẹ̀yin kọ̀dọ́tọ̀, kí ló dé 750,000 ṣé?
Ara o, ah ah, 750 naira, 500 kan, 200 kan àti wàsó kan mò ń sọ.
Ẹ wo nọ́ọ̀sì, ẹ bá fún lábẹ́rẹ́ kọ́kọ́ rà síbi tó ti ń bọ̀. 750, irú dáadáa orí kúkú.
Daddy mi, hey, ṣé o pé ẹ sì dáhùn kan sí mo mi sí ìmọ̀ kan tí mo fẹ́ ṣe sí. Madam, you see this man right here is my father, and if you don't know, he gave you psychometrin injection, ogun wèrè, like abẹ́rẹ́ wèrè ni màní fún yín. Ẹ dẹ̀ ah good.
Ah, mo gbé.
No, yes, he's my father. Daddy, ẹ wò kan, ṣé wàá gbọ́ àti gbé máa relé. Ẹ kọ́ dárí padà o. Ẹ bọ́ wọ́ọ̀ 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 wọ́ọ̀, ẹ sọ pé kí ni?
Kí ni ẹ?
Ambulance àfi gbé yín débi.
Ṣé mo ti àwọn olè báyìí?
Ẹ ti díẹ̀ ló kún ẹ.
Ọlọ́run yọ yín, ẹ̀ bá ti ní hypochondria hysteria.
Yes, wisdom.
Adúrú nǹkan yìí. Lára èmi nìkan.
Ẹ wá sọ pé kí ni? Ẹ̀yin náà ṣe máa lọ bá wí èèyàn báyìí.
Sọ fáwọn ọmọ ṣe
Iṣẹ́ tá a bá ṣe ládùúgbò ẹ̀, àwọn àìṣe bákan bákan.
Ọlọ́run wá wà pẹ̀lú yín sir. I go by the name the only one crazy lunatic woman in Christ, worldwide, internationally, Africally, abroad, even globally. Èmi ni wèrè inú Kristi ẹyọ kan tí gbogbo ayé mọ̀ ní gbogbo àgbáńlá ayé sir. I'm the mother in Israel. I spent 53 years as a mathematics teacher in the University of Obafemi Awolowo Polytechnic of Ilaro. Ọlọ́run á wà pẹ̀lú yín sir.
Rárá mi. Ẹ dákun, ṣé ẹ̀yin ni mummy jíò tó ń sọ?
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ rà mà.
Ó kéré lójú ni sir.
Yes ma.
Ó dàgbà.
Báwo la ṣe lè ràn yín lọ́wọ́?
Ọlọ́run nìkan ló ran ẹ̀dá lọ́wọ́ láyé sir. Bọ̀ ìrànlọ́wọ́ èèyàn náà tún wà lọ́wọ́ èèyàn sir. Mi mọ̀ bóyá ẹ lè fèmí àti arábìnrin ilé kájọ dialogue.
Ṣé ẹlẹ́mìí yín ló ṣá? Ẹ̀mí ló mọ̀ jù.
Ẹ tọ́jú ẹ̀mí ẹ̀, ọ̀gá. Ẹ̀yin náà ẹ̀ bọ́ ta kẹ́ kájọ sọ̀rọ̀, woman supporting woman, ó yẹ yín.
Tó fẹ́ gba iléeṣẹ́ mọ́ mi lọ́wọ́ ni. Nígbà tó rí mi lórí ìjókòó, tó wá fẹ́ attend sí customer. Kí ló máa sọ ọmọ iná? Ọgbọ́n. Màmá, ṣé ẹ̀sán tẹ́ ẹ bá wá, àbẹ́ jáde kálejò mi wọlé?
Ó wí kẹ́rin fèmí àti wọ́n lè kájọ ṣe woman to woman ni.
Ṣé ẹlẹ́mìí ara yín lò? Aláìsàn yìí fara pamọ́ fún ẹni tí ó tọ́jú rẹ̀. Bẹ́ẹ̀ bá bá mi sọ̀rọ̀, èmi ní sọ ohun tó ń ṣe yín, èmi ní sọ nǹkan tí ó ṣe fún.
Màmá yìí náà ẹ sọ̀rọ̀, ṣẹ́rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi nìkan sọ, mo ṣe máa padà lọ bá àwọn àjọ máa sọ. Torí a lè rò bí abẹ́rẹ́ lọ̀rọ̀ yín gbà àsìkò ẹ̀ padà, a máa padà hang yín ni.
Tó o ti bá bá yín sọ ń kọ̀kọ̀ yẹn sọ fún wọn bàbá.
Torí àwọn nǹkan tá a máa lò fún yín ní ọpẹ́ àṣìlẹ̀ hang yín torí.
Ẹ̀yin lùsì gan àbí? Ṣé máa ṣe family planning?
Kí lẹ pé?
Family planning.
À ń ṣe family planning. Àmọ́ oríṣiríṣi family planning ló wà.
Báwo lẹ ṣe máa ń ṣe? Báwo làwọn ìpele ìpele tó wà?
Ìkan wà, á so fallopian tube yín pa ni. Permanent nu.
Ayérayé.
Ìmíì wà olóṣù 6.
Àṣẹdá.
Ọlọ́dún 3 ń bẹ, èyí tó bá wù yín ni ẹ mú nú ẹ̀.
Kábíyèsí Elédùmarè. Permanent àbí?
Permanent.
Èló ni permanent yẹn?
Tá a bá ní ká wo bí rate dọ́là ṣe rí nísìn, ẹ lè san 200,000.
20,000.
20,000 bò. Mo ní 200,000.
200,000 báwo? Ọlọ́run tó ṣomi tó ṣe ẹ̀jẹ̀ gan tó jẹ́ olùwòsàn òde ọ̀run gan kò gbà tó yẹ lọ́wọ́ wa, kò gbowó kò gbòmí lọ́lọ́run wa. Èló ni mo pa láti jáde?
Màmá ìwọ ló wá ń fẹ́ kún.
Ṣé ẹ mọ̀ kí dọ́là tí wọ́n? Ẹ mọ̀.
Gbogbo èèyàn ló wá fẹ́ tí bọ́ kò yẹ kó tó dọ́dọ̀ ti yín.
Ṣe rí ní hospital tí wàá ń bì, ẹ̀mí lójú o.
Tọ́jú ẹ̀mí ẹ̀.
Ntẹ́ bá fẹ́ ṣe kẹ́ tètè sọ ká lè múra sí i.
Kì í ṣe pé bóyá kò wèmí náà àbí owó òjọ tó wà lọ́wọ́ mi gan ò pé yẹn, àwọn ẹ bá mi same 50.
Ẹ màmá, ẹ̀yin ẹ lọ pẹ́ ní ẹ wá, ẹni ẹ ló máa mọ value nǹkan tá a fẹ́ ṣe. Ah, dípá la máa pé dípá. Ah, bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ bá débi gan-an tó mọ̀ nǹkan tá a fẹ́ ṣe, á tún fowó kún fún wa ní family planning.
Èmi mo fẹ́ ṣe.
Ẹ
Mọ́mí jí o, family planning.
Ẹ kí ló dé tẹ ìbẹ́ ìbóbìnrin lẹ́yìn náà, ìbẹ́ ẹlẹ́mìí mọ́ Ọlọ́run, tẹ́ ẹ bá dẹ̀ lẹ́mìí mọ́ Ọlọ́run, ẹ nímọ̀ ìjìnlẹ̀ gbogbo tá à ń dojú kan sí àsobìnrin. Ṣé mi ò lè ṣe dáwọ́ pé bóyá ẹ̀yin tún lè láṣìírí àbẹ́ lè kíkú àṣírí létẹ̀ ìyanu, létẹ̀ ìyanu, mo fẹ́ dìpa.
Dípa.
Mo fẹ́ dìpa.
Ẹ wò, ẹ jẹ́ kí kinní kan yé yín. Who go help you no go stress you o. ₦50,000 ẹ wá ẹ ná family planning nígbà pé ẹ ná pọ̀ mọ́.
Ẹ wò, tẹ́ ẹ bá ti lè san 150 tí nọ́ọ̀sì sọ, bóyá kẹ́ ẹ máa lọ kẹ́lómi lè ráyè wọlé.
Àbí.
Kí n máa lọ kẹ̀, ìbólúwa ló nílé àtẹ̀kùn rẹ̀. Olúwa ló yóò kí n ka Bíbélì, tó bá kí n ka Bíbélì, ṣé o mọ Ọlọ́run ni? Tó bá wo tí ìwé mímọ́ sọ, ìwé mímọ́ sọ, tó bá wo ní ìwé mímọ́ tó wo street ot, wàá mọ tí ìwé mímọ́ tún sọ nípa ìwé mímọ́. Ẹ bá wo inú Mátì, Bíbélì sọ ní kọ́kọ́ ṣe tèmi ná. Ẹ ràn mí lọ́wọ́ nítorí á ràn yín lọ́wọ́. Tẹ́ bá bá mi dípa, Ọlọ́run tún lè dí ayé tí.
Ẹ bá ṣe pé mi ò, kí ló dé?
Ọ̀gá mi, ẹ wo, kò ṣe family planning lọ́dẹ̀ ní láti ṣe o. A ní láti tú bóòtù
Wọ́n á tún brain test ẹ, orí ẹ yí. Wọ́n á tún brain test ẹ, orí ẹ yí. Iṣẹ́ tẹ̀ ṣe gan tí ò pé yí.
Òun lẹ wá
Tí ò pé yí. Family planning.
Ìránṣẹ́ Ọlọ́run
Jọ kébé bí wọ́n ti máa ń rí àwọn èèyàn báyìí náà.
Ọ̀gá inú.
Ìgbà tí mo kọ́kọ́ ṣe iṣẹ́ Olúwa ní 1983, ibo lẹ wà?
Ṣé wọ́n fẹ́ tẹnu bọ̀ wọ́n lẹ́nu?
Àbáyẹ ló ń bá wí, ó ti pín ẹ ló ń ṣiṣẹ́ lọ hospital.
Ẹ dákun, ṣé ìsọjí lẹ wá ṣe ń bí ni àbí?
Orí ẹ ló yí, orí ẹ ló yí, ṣé o mọ Ọlọ́run? Tí n bá bímọ nursery school, máa bírú ẹ mẹ́jọ dànù. Tí kàmí ẹ tó jókòó Tí kàmí ẹ tó jókòó Wọ́n á bọ́ǹdù bàbá yẹn Iná.
Ọ̀gá ẹja bọ́ǹdù wọn. tí. Lọ bẹ́ẹ̀ yẹn jẹ́ bọ́ǹdù ẹ̀ bá sọ sórí bẹ́ẹ̀.
Má sọ fún mi pé kí n rọra. Ìgbà tó mọ bó ṣe máa ń rí.
Step by step ló máa gbẹ́sẹ̀, kò ní ṣe nǹkan tá a máa.
Lẹ́jọ́.
Ọ̀tá mi yóò de oró yóò wọ́n sáré kọ́. Ọ̀tá mi yóò de oró yóò wọ́n sáré kọ́.
Ṣé mọ́mí jí òkò náà lọ yẹn ni?
Ìwé mi àti ẹjọ́ orí wọn ni mọ́mí jí ò ló kọjá ṣe.
Kí náà wá ṣe ń bí?
Má bí mi, àǹtí ẹjọ́.
Ní láti bí ẹ̀yìn.
Madam tó wọlé ṣe kí ló wá ṣe?
Mọ́mí jí o, ẹ wọ́n wá sọ́dọ̀ wa láàárọ̀, wọ́n fẹ́ ṣe family planning.
Oní?
Family planning.
Family planning bíi ti báwo?
Odidi ìrántí Ọlọ́run wá ṣe family planning.
Ṣé mọ́mí jí o náà ṣe kinní yẹn ni?
Family plan lọ́wọ́ ṣe kí n ṣe.
Mo let's go ohun tiwa.
Wọ́n wá ṣe family plan.
Kí ni bàbá ìwà ṣe bí?
Ẹ tún padà wá ni mà.
Àwọn oníkí wá bá àwọn dókítà báyìí ló bá mi ṣe sí 100K.
Ok, bóyá tẹ bá bẹ̀ wọ́n wò wọ́n lè gbà.
Má bínú ìyá mi, ṣe padà wá, mi ò tí ì bá ẹ sọ̀rọ̀ tán. Arákùnrin tó lọ sìn àti obìnrin yẹn, kí ni wọ́n á ṣe ń bí?
Ó wá ṣẹ́yún fún ìyàwó ẹ̀ ni, of course.
Àpáta pààrọ̀ ọkùnrin wọ́n á ṣe kí ni? Wọ́n wá ṣàbọ̀ṣán. Àpáta ayérayé ṣe ibi ìṣáàdì ni ènìyàn ṣẹ́ oyún fún obìnrin as in abortion. Ẹjọ́ ń bẹ lọ́rùn àrò káwọ́ lérí, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò bẹ́ síná. Ẹlòmíì tó bá déjọba Ọlọ́run báyìí, á fọwọ́ ara ẹ̀ á fi bẹ́ síná, wàá bẹ́ síná, èèyàn Ọlọ́run àlàyé wàá bẹ́ síná. Ẹjọ́ ń bẹ lọ́rùn dókítà.
Báwo ni wọ́n ṣe jẹ́ sí Gbadé?
Dádì, ọ̀rẹ́ Gbadé ni mo jẹ́ sà.
Ọ̀rẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá àti ẹ̀ ńkọ́?
Ìyá mi wà nílé.
Ọ̀dọ̀ wọn náà ló sì ń gbé?
Bẹ́ẹ̀ ni sà.
Kì í ṣe ọ̀dọ̀ alágbàtọ́ ló ń gbé?
Ọ̀dọ̀ bàbá mi, ọ̀dọ̀ ìyá mi, ọ̀dọ̀ wọn mò ń gbé.
Ṣé wọ́n sì mọ̀ pé ò ń sọ̀rọ̀ ẹ̀ Gbadé?
Ah, mo máa wá Gbadé wálé, ó máa wá mi wálé.
O ti máa ń wá wálé ìtẹ́lẹ̀ náà?
Ẹ ẹ ń sínlé ni.
Wọ́n tiẹ̀ tún mọ tájẹ́ẹ̀tì mi. Ẹ ti tájẹ́ẹ̀tì mi, ẹ̀mí tí gbogbo wà tí ń ti lélẹ̀ máa wálé. Ibo ni ọkùnrin ti ń sọ̀rọ̀ obìnrin? Mo fẹ́ mọ̀.
Bàbá, ẹ wò kó ń ṣe tuntun. Èmi àti Gbadé àti jọ ṣọ̀rẹ́ láti kékeré. Ẹ kọ́ ọmọ ni.
Kọ́ọ̀bù kí ni?
Abọ́dé búrẹ́dì.
Ìyá mi, Ó nìkan Ẹ wà pẹ̀lẹ́.
Láfíà. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ó jàre.
Ẹ kú jọ́ mẹ́ta.
Ó rà dúpẹ́. Ẹ ǹlẹ́ náà.
Ẹ̀yin ni mo wá rí.
Mò ń gbọ́ mi lọ fẹ́ rí mi, mò ń gbọ́. Bóò ni?
Ẹ àmọ́ nígbà tí ò sí ìyàwó yìí ńlé, tí ò sí anybody ńlé, ọmọ eléyìí ṣáàdà bísímà ni, ṣé kò wá kéré fún yín báyìí?
Bàbá, ó dàbọ̀, tí Gbadé bá ti dé, ẹ jẹ́ ẹ mọ̀.
Ẹ jẹ́ mo ti gbọ́.
Ṣé rí àwọn eléyìí? Àwọn eléyìí. Ẹ wo, kọ́lọ̀ ṣàánú wa.
Kí ni màá ṣe ọ báyìí? Ẹ O ò gbédè, o gbékè, o tún ń ṣèké mọ́ tara ẹ.
Ẹ wo. Ṣé rí àwọn ọmọ kéékèèké yìí? Àwọn ẹ̀yin mi, irú yìí báyìí máa fi wọ́n máa tún ẹ̀jẹ̀ ṣe ni. Ẹ máa fi wọ́n máa tẹ́jẹ̀ ṣe ní àwọn ọmọ, àwọn ọjà sí. Ẹ pẹ̀lẹ́.
Irọ́, ń bọ̀ jẹ́ pé mẹkáníìkì lòun ti fi ń tẹ́jẹ̀ mi sí. A ní ọmọ mi ló wá wálé, Gbadé ló wá wá. Ọmọ tí mò ń bá wí kó ṣe wá Gbadé wá.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyẹn tẹ̀kọ́ mo bá wa. Ọ̀rọ̀ yìí ti fẹ́ pa mí. Ọ̀rọ̀ yìí ti fẹ́ pa mí.
Kí ló tún ṣe?
Tí ọ̀rọ̀ yìí bá bẹ̀rẹ̀ wèrè báyìí, tó bá bẹ̀rẹ̀ wàhálà báyìí, gbogbo ẹbí mi máa ga sókè báyìí. Ṣé ìtọ́ ẹbí mi máa ga sókè báyìí? Màá máa ranjú wọn. Màá máa ranjú wọn. Màá máa ranjú wọn.
Ọmọ máa ranjú ni o. Àbójú ẹ̀ náà ní ràn fún rẹ̀.
Ẹ rí pé.
Ṣé ǹgbà tó ọlọ́run ranjú wọn, mo ní pé ṣé ọmọ máa ranjú ni?
Ẹ bá fún ní red card. Máa fún ní red card. Ẹ wo, ṣé rí wàhálà tó ń fà lẹ́sẹ̀ yẹn? Tí ò bá ṣọ́ra, nǹkan tí màá ṣe fún mo kọ́ ní kí wàá sọ fún yín. Mo kọ́ ní kí wàá sọ fún yín ni. Kó má pa mí o.
Ọ̀dà sórí gbogbo ohun tó wí, èmi ò lè gbádùn ọ̀rọ̀ ẹ dáadáa. Àmọ́ ó ti sọ, ó tuntun bẹ̀rẹ̀ bí ṣe máa bẹ̀rẹ̀. Tẹ́mi bá ti bóyọ̀lá, màá wá wò. Ń bì í pé tó bàbá olómi kí lọ́sẹ̀ láàrin wa àtìyàwó ẹ̀, ẹjọ́ tó bá rò fún mi, ń wà rí ọ lọ́la.
Ẹ wọ́n bí mẹ́tàlá ẹ̀ dá mẹ́tàlá ẹ̀ 13 episode ẹ̀ wọ́n bí dá fẹ́yàwó lé mi torí kìíní bí tàdé bàdé ládùúgbò gbogbo àwọn ọmọ tó ti kúlẹ̀, ṣé mo ti yọ ni?
Ta ló bá sọ̀rọ̀ ìyàwó nísìn? Ṣé mo bá sọ̀rọ̀? Ta ló bá sọ̀rọ̀ ìyàwó?
Ẹ̀yin lè fẹ́ tẹ̀lé lọ.
Mo ní màá wá rí ọ lọ́la, ibo ni mò ń tẹ̀lé lọ?
Ẹ wo wọn bẹ́yìn méjèèjì dá o, ẹ lè kọ́ gẹ̀rẹ̀ lọ sí lànà, ẹ lè kọ́ gẹ̀rẹ̀ lọ sí lànà o, ẹ lè kọ́ gẹ̀rẹ̀ lọ sí lànà o, èyí lè fẹ́yàwó lé mi lójijì o. Ṣọ́ọ̀tì yẹn nìsín, ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe wò mí yìí, ó ń gbá gidi gan o. Ẹ wò mí o, tó bá tíra yẹ, ṣé wọn kọ́ ọ̀gá ló sọ pé ẹ lọ́rùn mi ni, ẹ rí pàǹpà, ibi táwọn ti lọ jà wọn ti já pàǹpà, èmi ò lọ tèmi o, abẹ́ bẹ́ẹ̀dì ló wà. Wọn ò lè rí já o.
Abẹ́ bẹ́ẹ̀dì ní pàǹpà ń gbé wọn tó bẹ́ẹ̀. Wọn lè já pàǹpà abẹ́ bẹ́ẹ̀dì ta ní ọjà.
Tó o bá bá mi fa wàhálà, tí bá láyà wọn ní fàṣẹ. Ọlọ́pàá ni mo gbà wá.
Báyìí báyìí náà báyìí náà ni.
Kò sí
Ó ṣeun o. Ó ṣeun o.
Kí ẹ máa yọ ìyàwó ẹ lẹ́nu ojoojúmọ́, kí ẹ máa yọ ìyàwó ẹ fọ́ wàhálà.
Ẹni bá ti wá wàhálà tí òrì tó bá ti rókun mọ́tò kan lọ rè rà. Bọ́rẹ̀ mi náà ṣe mánéjì tó fi jọ ń lò gbèsè ayé wọn bọ̀ látijọ́ ẹ̀. Òun lóye, ó ti sú mi láàrin ìṣẹ́jú 2. Ká máa wíru kọ́ máa wíru èló nǹkó ara ọmọ le, ara ọmọ ò lè bí ẹgbẹ́ ẹgbàá ni. Ó tún wá lágídí mọ́, ká ní òtún lágídí mọ́, tí bá ń ṣe sùúrù yóò máa gbọ́ téèyàn. Agídí yìí ni. Wọ́n ò gbọ́rọ̀ dáadáa, ọlágídí. Ẹ o, ìyá Rọ̀kíbù.
2 times 1.
21.
Àní kò kí n ṣe 21. Tó bá ti ní 2 times 1 báyìí, ó jẹ́ 2.
21 yóò gbé 2 àti 1.
Yàrá
Òun yàtọ̀ sí plus.
Ẹ̀lẹ́ o.
Báwo la fẹ́?
Bàdó.
Bàbá ń búrẹ́dì.
Ẹ káàsán sá.
Káàsán.
Bàbá òkè ló ń pè mí.
Bàbá ń búrẹ́dì.
Ètí n bá ṣe búrẹ́dì nǹkan, bàbá kí ló wà pè mí? Sẹ́mi mo bí búrẹ́dì ni? Ẹgbẹ́ ló ń ṣe ṣe báyìí ọmọ yìí.
Wọ́n ti gbórúkọ tí bàbá mi máa ń pè yín ní bàbá ń búrẹ́dì.
Tí bàbá ẹ bá ń pè mí ní bàbá ń búrẹ́dì, ṣọ́ ẹ kí wọ́n mọ́nà tó wọn pè mí? Bàbá rẹ ló pè mí.
Ọ̀rẹ́ bàbá mi ti jáde o, ọ̀rẹ́ bàbá mi lẹ́yìn.
Bàbá rẹ sọ̀rọ̀ ló jáde.
Ó ti jáde.
Bàbá rẹ jáde. Ah. Bàbá ẹ̀ wo ló jáde? Bàbá ẹ̀ tó ní kí wọ́n bá wọn.
Bóyá ẹ̀yin dẹ̀ ni bàbá mi dúró dè mí bàbá tẹ̀ nǹkan. Ó ṣàṣọ fún báwọn dúró dè yàn, bọ́ wọn sẹ́ni tó ń dúró dè. Bọ́ wọn tó ti lọ́sùn kò tí tó 3 minutes.
Tí bàbá ẹ̀ jáde.
Kò tí pẹ́. Gbogbo aṣọ náà bá wọn ni.
Mi bá wọn, mi bá wọn, mi bá wọn.
Ohun bàbá ẹ̀ kí mò ń gbọ́ lókè.
Ara ò, rédíò ló ń gbọ́ lókè. Ókè, afẹ́fẹ́ ọ̀rọ̀ ló ń sọ̀rọ̀ nu rédíò. Ohun afẹ́fẹ́ ọ̀rọ̀ àti ohun dádì mi ó jọra wọn. Bí àwọn ìgbà tóun náà dé, ó ń bèrè pé àṣẹ dáàdì ọkọ ló ń sọ̀rọ̀ lókè, mo ní ara afẹ́fẹ́ ọ̀rọ̀.
Ohun ẹjọ́ ohun afẹ́fẹ́ ọ̀rọ̀.
Ó collaborate.
Kò sí wàhálà. Ṣé tíṣà èrè?
Rárá, ọmọ school mi ni o.
Ń gbọ́.
Kíláàsì kan náà la jọ wà.
Bóun wọn ṣe wá ga jù ń lọ.
Èmi nífẹ̀ẹ́ yín púpọ̀, máa ń jẹ yín ni.
Ẹyin.
À máa ń jẹ yín gan, mo nífẹ̀ẹ́ yín gan.
Lójú ọ̀gá.
Bẹ́ẹ̀ni, lẹ́nujọ́ mẹ́ta yìí gan, mo tún sọ fún, mo tún ṣàlàyé àwọn kọ̀ọ̀kan tó lè máa ṣe fún.
Tí ó fi ga.
Nǹkan tọ́wọ́ ò bá tó kó máa fi gọ̀gọ̀ fà á, mo kó ẹ máa nà ga sókè.
Àwọn ajẹ́kọ̀ọ́ náà ọ̀ràn Lẹ́fí ṣe o. Ọ̀rẹ́ máa fọ̀ràn ṣe ẹ̀yin ọmọ ẹ̀sìn. Ntẹ́yìn ọ̀bà owó èèyàn bá tó kéèyàn fi gọ̀gọ̀ ẹ̀ ń fọ̀ràn ṣe ẹni dáràn. Ọ̀rọ̀ bàbá ẹ̀ náà wá ń yà mí lẹ́nu báyìí. Àmọ́ kò sábúrú. Tó bá ti dé, bí ó ṣe máa rìn bí ẹni tí ò léèyàn ni, ìrìnkúrìn, arìn bí ẹni tí ò léèyàn, wọ́n fi ṣe ni. Sásọ fún bàbá ẹ pé wọ́n ti fún èmi ní kinní yẹn. Mo wá mú kinní yẹn wá. Ìwọ wá sọ pé kò sí kinní yẹn lé. So èmi ti wá gbé kinní yẹn padà. So kinní yẹn kinní yẹn.
Ah, ẹ dúró náà, kíní yẹn yín mú wá. Èmi wọ́n sọ fún mi pé kíní yẹn gbé àwọn òsín lé. Gbé ẹ̀ tó wá mú kíní yẹn pa kíní kíní ọ̀hún.
Iná tí wọ́n bá sọ fún bàbá ẹ̀, olókàn máa sọ pé kinní yẹn kinní yẹn kinní yẹn kinní yẹn kinní yẹn máa ń dùn mí gan. Kò sí wàhálà. Ó ṣe wọn.
Ó dàbọ̀ sà.
Sọ pé kinní yẹn kinní yẹn kinní yẹn.
Báyìí ó láìka ló ń jẹ, ó wá jẹ ìjà ni.
4 times 4.
Ìjọba àwọn dókítà tó wá bíbá ẹ̀kọ́
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń gbọ́?
Ẹ bá mi pọ̀ dókítà.
Ah ah, sir, calm down. Kí ló ṣẹlẹ̀? Kí lẹ fẹ́? Kí ló kí ni?
Abu da ya faru su yara na su mutanen gida na ba su jin lafiya.
Ẹ ní sùn, ẹ sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ jẹ́ kó yé mi. Kí lẹ fẹ́ gangan? Kí ni?
Wọ́n tí mo ṣe ni wípé mo ní the emergency, àwọn dókítà tó wà mo fẹ́ rí.
Ok, doctor, ẹ fẹ́ rí doctor. Kí lẹ fẹ́ rí doctor fún?
Àwọn tó wà nílé ara wọn ti gbogbo wọn kọ̀ ya.
Ok, ẹ ṣáà fẹ́ rí doctor, doctor ṣáà lẹ fẹ́ rí. Ẹ máa rí doctor, ẹ ní sùúrù, bẹ́ẹ̀ ṣe ń pariwo yẹn mi ò lè understand yín. Ẹ máa rí doctor.
Ẹ bá mi pọ̀ dókítà, mo kú síbí o.
What is happening here? Kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ló fa gbogbo lábàlú bí?
Nílá no vex doctor, I need two people make we come follow me go my as my family I no well wallahi.
To go and do what?
Na emergency mana.
Emergency!
Eh.
Doctor, at Kebes Clinic, what is our first rule?
Save a dying patient small.
My doctor, hey, at my doctor, forward, march.
Dala follow me.
Wait, wait, Aboki, Aboki,
ah! Dala come mana.
Ah, hey, hey, Karo, Karo, all this hospital, you no come wanna ṣẹlẹ̀ o. Oh!
Baki, baki mana, baki, baki. Na ya, na ya, come. Oya mena dey come mana.
Oga!
Sabu, rote, rote, sabu, rote, rote, sabu, rote, rote, sabu.
Oga!
Ẹ̀mí lójú.
Tọ́jú ẹ̀mí ẹ̀.
Ẹ̀mí lójú.
Tọ́jú ẹ̀mí ẹ̀.
We are on the verge of doing what?
Saving life.
Àbókí, àwọn èèyàn tó ní ara wọn ò yá dà.
Kò í ṣe àwọn na this one gbọngbọngbọngbọ, im name na Jamiu, na him no well. See this one, they be twins. So wannan yan biyu ne, àwọn ìbejì. Eléyìí wọ́n yàgbẹ́ gbogbo àwọn kan bá yàgbẹ́ wọ́n bá yàgbẹ́.
Àbókí wa, olórí ibú ló máa tọ̀rìn ìwà yìí o.
Ọ̀gá.
So, in tó wá pè wá fún rè ní spirit hospital tá a ti ń ṣiṣẹ́.
Ṣe ti rí ipò tí ó yẹ yìí ni pé ní ọ̀dọ̀ tiwa ẹ̀mí ẹ̀ràn ó ju ẹ̀mí èèyàn lọ o.
Àbókí, ṣé wọ́n sọ fún ẹ pé vet làwa ni?
Àbí o.
Ṣé wọ́n sọ fún ẹ pé ẹranko làwa tọ́jú ni?
Àbí o. Ọ̀gá, ṣé ìgbà tó dé hospital wa ó gbóòórùn?
Ọ̀gá, ẹ jẹ́ ẹ rí yín o, eléyìí yóò gbádùn o.
Èmi náà ti ń wò bẹ́ẹ̀. Bí mo ṣe ń wò yìí, hypochondria ìsẹ̀rà ló ń ṣe o, ó ti mú ọpọlọ rẹ̀ mọ́.
Ọ̀gá, psychometry injection la máa fún.
Wisdom, wisdom, wisdom. Ah, ó mọṣẹ́.
Ẹ má fún lára, ẹ má fún lára.
Ẹ dẹ̀dẹ̀ àwọn mọ̀ náà.
Psychometry yẹn yóò mọ̀ jẹ́ òsùn mọ́ ni.
Kó sùn, kó sùn, kó sùn, ẹ máa wọ̀, ẹ máa falá tẹ̀yìn. Àbókí, ṣé na you we wan treat abi na your
Jamiu.
Your people?
Jamiu lọ fẹ́ tọ́jú.
Jamiu.
Jamiu.
Àbókí, forward march.
Lọ́dì.
Come.
Ẹ̀lẹ́kọ́ ẹ má bínú, mo fẹ́ sọ̀kan fún Jamiu, ẹ jọ̀ọ́ mo mọ̀. Mo mọ̀ nǹkan, má yàgbẹ́ o, mo ti ń bá wọn sọ̀rọ̀, má yàgbẹ́ o, tó ti gbọ́. Oògùn tó máa lò fún ẹ, òun ni mo fẹ́ lọ bẹ̀rẹ̀ lọ wọn. Pẹ̀lú ọmọ ìyá, Ọlọ́run wà pẹ̀lú ẹ, mò ń bọ̀, mò ń bọ̀.
Àbókí, ó yá. Ẹ bọ̀, tán.
Ẹ̀jẹ̀ tó ní ẹjẹ́ náà, go tí wọ́n kọ́ mi fún ọ náà.
Ṣé wọ́n? Sẹ́yìn, ọ̀gá mi yẹn má wọ̀.
Hello.
Hello, sir.
Báwo ni?
Mo wà okay, sir.
Mi ò gbúrò ẹ̀ náà ni mo ṣe ní kí n pè ẹ́. Báwo dẹ̀ ni?
Ah, ọ̀gá, ẹran
Òfófó ń ṣe ẹni kò jẹ dáadáa. BBC tí ó máa dúró de CNN lè mú yẹ kẹ́ ẹ mọ̀ mi. Ẹ fún mi ní time díẹ̀ kí gbogbo kinní yẹn kó lè, kí gbogbo information yẹn lè kún dáadáa.
Ṣó dẹ̀ dá ẹ lójú wípé ohun tá a ní kó lọ ṣe náà ló ṣe ń ṣe?
Ọ̀gá, ó yẹ kẹ́ ẹ máa yìn mí, kẹ́ ẹ máa kí mi ni. Àwọn people yẹn, mi mọ̀ bóyá wọ́n ń ṣoògùn ní o, bóyá ó ní nǹkan kankan tó ń jẹ́ kán máa fura. Ah, wọn ò fìgbà kankan tó ara sílẹ̀, ọ̀gá. Ṣe rí Dr. Belenjẹ àti Nurse Kebe, anybody ò lè rí àárín wọn. Mi ì mọ bó ṣe ṣe ọkọ àtìyàwó gan ò close tó wọn. Bọ́ ẹ fún mi ní time díẹ̀, ọrùn ọwọ́ ni mo ti máa mú wọn síra, wọn ò ní yọbọ́. Shoulder ni mo ti ń gbá wọn mú báyìí, sómi ìfẹ́ kó jẹ́ pé bóyá wọ́n máa sá lọ. Then mo fẹ́ ní àwọn information tó pọ̀ náà lórí fún mi, so wọn nílé escape ẹ̀. Sà, máa pè yín padà, àwọn èèyàn tí ń jáde, àwọn èèyàn tí ń jáde, sà.
Ó dà, kò burú, màá tún ẹ pè.
Ẹ̀yin, kí ni wí?
Ọ̀rẹ́ gan tiẹ̀ fẹ́ yé mi, kó ṣáà ń sọ kọ̀tọ̀kọ̀tọ̀ lẹ́nu ni. Òun wà on point, òun gádà, kò yé mi jàre.
Ah, ọmọ eléyìí ò sí ọ̀pọ́ìntì mọ́ o. Eléyìí ti gbàbọ̀dé fún ọ. Sórí ibi tó lọ, wọ́n ti húkù rẹ̀ mọ́lẹ̀. Kò sí tí ó sọ kó béèrè látàárọ̀ dilẹ̀ sú, kò sí tí ó sọ fún ọ, èmi mo sọ bẹ́ẹ̀.
Kí là ń sọ, kí ló ń sọ? Ẹ à ń wíru, òun wíru. Ẹni bí ọmọ ta ní kókò lọ ṣalámí fún wa kó ká lè rójútu ọ̀rọ̀.
Ẹ wo bí sórí ohun tá a ṣe rèé o, òǹfà láfi fà á sóyè ọba àwọn tá a bá ti fòǹfà fà á yọ wá bá wa wo 5-2 òun láfi pèlò rẹ̀, bàbá ti pèlò rẹ̀ yóò kúrò níbi tó wà, èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹbí ẹ kọ́, kò ń ṣẹ̀bi ẹ rárá.
Èmi mọ̀ ní èmi tí mo bá wọn jẹ́lé alára, mo bá ń jẹ́lé ajérò, mo bá wọn dé lóṣù, mo pàdé kọlu tí ń bó káàdì, ó di bìsàbìsà, ó di wàhálà wàhálà wà dáfọ́ fàáfà kí ni sọ ìgbà mélòó sì á fà á tí ẹ tánu.
Ó ṣe, mo ti gbọ́.
So ṣe transfer ní àbíbò?
Ẹbí ẹ kọ́ ló ń fà, mo ti gbọ́.
Ẹ já fà á.
Mi ò gbọ́dọ̀ lajú mi lẹ́bàá yìí o. Ah! I have to act fast. Ah, irọ́.
Last time tí mọ́mì ní kí n wá.
Olúwa, èmi ṣáà ti dòwọ́ tó sọ ti ìfẹ́ rẹ sí wá dọ̀wọ́ látẹ̀lẹ̀ jókòó bàbá mi.
Ẹ ra mà.
Ó rí.
Mo gbó níṣẹ́ yín ni mo wá ní pé ah, mọ́mì ò gbọ́dọ̀ pè mí bí ìgbà tọ́lọ́run pé èèyàn ní tẹ́ bá pè èèyàn.
Má fi mí pé Ọlọ́run, omi leléyìí, omi àdúrà ni. Òkè 14 mo gùn kó tó ṣe kínní, ó lè mú lórúkọ ìbọn Jésù bọ̀ kó tó wá di pé bóyá wàá mú mi yẹn kò ní bá ìpèdè. Ó ṣẹ̀ mí, ò dẹ̀ ṣẹlẹ́dàá mi. Ó ṣẹ̀ mí, ò dẹ̀ ṣẹlẹ́dàá mi.
Mọ́mì, má ṣe ṣe yẹn.
Àló ṣẹ̀ mí, ò dẹ̀ ṣẹlẹ́dàá mi sẹ́.
Mọ́mì, ẹ ní sùúrù. Mi lè ṣẹ̀yìn.
Nǹkan tó dẹ̀ ṣe yẹn gan kò bá ìfẹ́ Ọlọ́run mu.
Mọ́mì, mi lè ṣẹ̀yìn, ẹ̀yin lẹ́jẹ̀ntì tí mò ń lò sọ́dọ̀ Ọlọ́run.
I'm a woman of God, I'm not ní jẹ́ tó.
Mọ́mì, ẹ má bínú. Ẹ má bínú.
Má dọ̀wọ́ látẹ̀lẹ̀ jókòó.
Ẹ ṣe má.
Ọlọ́run fún ẹlẹ́mú wa ń dá padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kọ́ òun parẹ́. Ṣé o láì right ìjọ Ọlọ́run lọ?
Mi mọ̀ pé nǹkan tẹ̀.
Ó dẹ̀ ń ké fáyé ẹ̀.
Mọ́mì, mi lè kọ́ lòdì sórí Ọlọ́run. Ní tá à ń béèrè fún náà ni. Mi mọ̀ tẹ̀ sọ. Mọ́mì.
Kí ló dé tó lọ ṣẹ́yún fún ìyàwó ẹ̀? O tún wá fẹ́ ṣẹ́yún fún ìyàwó ẹ̀ o tún ṣẹ́yún fún lásán. O tún náà jíṣẹ́ Ọlọ́run alààyè kó lọ bẹ́ẹ̀ ṣẹ́yún fún ìyàwó ẹ̀.
Nǹkan tẹ̀ sọ ò yé mi. Ṣé bẹ́ẹ̀ náà lẹ fi yé wa pé nínú Báíbù gan, lẹ́yìn Jésù tó jẹ́ pé wọ́n gbọ́nà ẹ̀mí mímọ́ lóyún ẹ̀, kò sẹ́ni tó tún lè lóyún láìsí pọ́n fi nǹkan sí la. Ìyàwó mi, èmi àti ìfọwọ́kanra wa, kódà tó bá sùn bí ibẹ̀ ni ó sùn sí, tèmi ó sùn bí báyìí, á jìnnà síra wa bí ìgbà tí sánmọ̀ jìnnà lẹ̀ ni. Èmi àti ẹ̀ jìnnà síra wa, àì fọwọ́kanra wa. Bẹ́ẹ̀ rẹ̀ ṣe kọ́ mi náà mo ṣe ń ṣe ìjọ wedding, mo ní nígbà bá fi túrò mọ́ ń di báyìí, alájà gan láṣẹ.
Á fi nù mí mọ̀ mọ́ jẹ náà. Ìwọ ni ó sùn síbẹ̀ yẹn, sùn síbẹ̀ yẹn, ṣé Jésù ni ẹni ṣé
Àdéhùn ni.
Ọmọ ìdẹ́fẹ̀ kí n máa ṣì sọ, ó dẹ̀ fẹ́ kí n máa ṣì sọ, ó dẹ̀ fẹ́ kí n máa ṣì sọ.
Kristi là ń ṣe.
Má jẹ́ kí n bínú sí ẹ náà, má jẹ́ kí n bínú. Nǹkan tó ṣe yẹn lòdì sẹ́mi Ọlọ́run, ó lòdì sẹ́mi tèmi gan-an. Ó wá ń ṣẹ́yìn fóbìnrin, ó ṣẹ́yìn fóbìnrin, kí ló dé tó ṣẹ́yìn fóbìnrin?
Ìṣẹ́yún mọ́ mi, gbogbo tẹ̀ ń sọ yìí ò yé mi, ẹ ti fẹ́ máa dorí mi rú.
O tún wá fẹ́ ṣẹ́yìn fún àwọn ẹ̀, o tún ṣẹ́yìn fún lásán, o tún náà jíṣẹ́ Ọlọ́run alààyè kó lọ bẹ́ẹ̀ ṣẹ́yìn fún ìyàwó ẹ̀.
Mo ti understand nǹkan tẹ́ ń sọ. Ṣé rí láàárọ̀ yìí, ìyàwó mi lórí ń fọ òun ní ah, n tí ìyá fi kọ́ wa nìyí o, pé mọ́mì ní torí bá ń fọ́ wa pé omi ó ní ìyè àti ìwòsàn. Lọ bá pásítọ̀ kí pásítọ̀ fún ẹ lómi kó o mú kórí tó ń fọ ẹ kó lè wálẹ̀. Ń bó sì débẹ̀, ó ní pásítọ̀ ní ah, ọ̀rọ̀ yìí ó nídìí láti dé hospital o.
Mo sì send owó sí wọn, kódà wọ́n lọ hospital ọ̀hún.
Ẹ ṣé pásítọ̀ jẹ́ olùwòsàn tẹ́ fi sọ pé kí wọ́n lọ sọ́dọ̀ wọn kan lọ́mọ bá wọn treat orí fífọ́? Mo ní mo mọ̀ tí I make my findings, mo fi mú mi filẹ̀ pé kí náà lọ ṣe bẹ́ẹ̀, wọ́n lọ ṣẹ́yún bẹ́ẹ̀ yẹn nínà.
Mummy.
Wọ́n lọ ṣẹ́yún bẹ́ẹ̀ yẹn nínà.
Mummy, nǹkan tẹ́ ẹ̀ sọ ò yé mi. Oyún, oyún, oyún báwo?
Mo dẹ̀ fi Ọlọ́run ìpè mi búra. Ah, ìpè 1983, the only one created in 1991. Mo búra fún Ọlọ́run mi pé nǹkan tí mo lọ ṣe yẹn kọ́tọ̀ lọ ṣe ni. Alàgbà, ọmọ burúkú, ọmọkùnrin burúkú lọmọkùnrin yẹn náà.
Ẹ ẹ ah, mummy, ẹ má worry.
Ah, ah, mo mọ nǹkan tí mo sọ náà, mo ní mo ṣe findings, mo fi mú mi fẹ́lẹ̀. I make my findings. Wọ́n lọ ṣẹ́yún bẹ̀ yẹn ni.
Mummy, nǹkan tẹ́ ẹ̀ ń sọ mi ò dispute ẹ̀ bọ́. Ẹ sọ pé Pastor Ben ó mú ìyàwó mi lọ ṣẹ́yún.
Mo lálàgbà Ben àtìyàwó ẹ̀, mo rí wọn lé ìwòsàn. Ó ti yọ wúńbù ẹ̀ lé lọ́wọ́. Ó ti bá.
Mummy, ẹ̀dẹ̀ sọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí.
Mo fi Ọlọ́run ìpè mi búra, àdàbí ìpè 1983.
Ẹ ṣé gan, mo dúpẹ́ mummy. Ẹ máa gbélé gbọ́. Ṣé gbọ́?
Ah, kí n gbélé gbọ́ yẹn ló dáa o. Ọmọ mi, ọmọ mi, kí n gbélé gbọ́ yẹn ló dáa o. Mo fẹ́ kó nǹkan iná ti jó bó ṣe wà yẹn, iná abẹ́wọ̀ náà ni. Ọlọ́run ìpè mi, mo dáàbò ẹ̀.
Àti Túndé, ẹ̀kọ́ ọdún 3. Mo ti máa ń wọ̀ gbogbo àyírọ́, kò gbúdọ̀ jẹ́ pé member mi lẹ́ máa wà tẹ́ àtẹ́ni ẹ̀sán ìwúlẹ̀ sáré ṣàdúrà fún yín pàápàá. Ayé Ọlọ́run ìyanu Ọlọ́run tó pẹ́ mi bàbá, Ọlọ́run tó la tó ṣe construction sórí òkun red tí ò ní di cement, tó la ọ̀nà sórí òkun pupa. Bàbá, wàá pariwo tó bí ẹni tílẹ̀kùn dá fún mi lọ́wọ́. Ògùn ẹ̀ tó ń bẹ́ ń bàdá ayé bá mi gbé ògùn ọmọ ìwá sèkó. Bàbá, gbé ògùn ẹ̀ wá sèkó. Àyìnàmọ́ ń sọ̀bù ọ̀bùrù tọ̀tọ̀tọ̀ náà yọ náà chikíchikí kò fẹ́ ẹ̀ ńláńdé ìfẹ̀dẹ̀fọ̀rún pápápá àní tiẹ̀ tiẹ̀ ti.
Olórí burúkú ẹ̀ lélẹ̀. Ẹ ẹ ẹ.
Ẹni sùúrù.
Olórí burúkú tí mò ń sọ lélẹ̀, òun ló fún ìyàwó mi lóyún náà.
Ẹ kú ọjọ́ 3.
Ah, tó o bá sọ̀rọ̀ tí bá gba etí ẹ, àárẹ̀ mẹ́ta ló máa mú ẹ.
Kò tí ì lè sọ̀rọ̀ ẹ filẹ̀ sórí ayé ẹ tó dàbí ayé OPay bó ṣe wà ó lè transfer o wà láyé mi ò ní ẹ.
Ẹ kú ọjọ́ 3.
Aláyé.
Sá.
Ṣé pásítọ̀ ni wọ́n àbí chef?
Pásítọ̀, pásítọ̀.
Ṣé tó jẹ́ Chef Crispy?
Ìránṣẹ́ Ọlọ́run àlàyé mi.
Aláyé, calm down, farabalẹ̀ kó gbọ́rọ̀ mi o. Mi ò wá láti rẹ́rìn sí ẹ torí mo fẹ́ kó gbọ́rọ̀ ni o. Ṣé wọ́n lọ ṣe yàmàyàmà pẹ̀lú ìyàwó pàdé wa? Ṣé wọ́n sọ fún ẹ pé Strabag ló ń pè bí? Tó bá ti gbọ́ àwọn ṣẹ̀bọ̀ ọ̀tà, ya. Tó bá ń gbọ́ tilétilé, ya. AIG lójú school, ya. Bó ṣe wáyé o ti kú ọkàn sí mí ni.
Ah, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò yé mi.
You are gone.
Kò yé mi, kò tí ì yé mi. Kò yé mi sẹ́. Kò yé mi. Kò yé mi sẹ́, ẹjọ́ tó lọ.
Lọ́gbọ́kú lọ́gbọ́kú.
Yé.
Ọ̀gá, ẹ kú jókòó sá. Ṣé káwọn tọ́jú kò yìí, patient ni wọ́n. Mo wá mú wọn pé kó wá rí yín tó lè mọ̀ pé wọ́n lè ti dọ́dọ̀ rí báyìí, all problem solved.
Ó sọ yìí kébé.
Sá.
Sọ ti gba káàdì.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọn ò tí ì gba káàdì o. Mo kọ́ mú wọn wá pé tó bá ti wá ṣe àyẹ̀wò yẹn tán láti treat wọn tán, a kò máa gba káàdì yẹn.
Ah, compound food ni ọ ni.
Ẹ wo ọ̀gá, ìlera lògùn ọ̀rọ̀.
Ṣó fẹ́ ba iléeṣẹ́ mọ́ jẹ́ mọ́ mi lórí ni? Kí ni ṣe wọ́n mọ̀ iná? Ah, in trust ìwọ ọmọ kébé yìí.
Ọ̀gá.
Súnmọ́ yín.
Ọ̀gá, wà láìtàlá yìí gbowó.
Àná súnmọ́ yín.
Ìgbowó káàdì wà láìtàlá ọ̀gá. Ọ̀gá wà láìtàlá.
Eléyìí ibú ni wọ́n mọ̀ yìí. Nígbà wọn pè ọ́n kébé, ó yẹ kí n ti fura. Kébékébé ìyàtọ̀ ń ṣe kiri ò tí ì jáwọ́. Kí ni gbogbo eléyìí báyìí?
Irọ́ o, àwọn ń mú nǹkan lọ́wọ́. Èmi wá ní kémi fi eléyìí, kémi fi sí àpò tó yẹ mọ̀ pé wọ́n máa ń gbé wá fún mi ni.
Kí ló dé?
Kí bá lè fi ó yẹ yín ni ọ̀ pé ó níṣẹ́ tó ń ṣe.
Nítorí gbowó káàdì lọ́wọ́ wọn ló fi gbà á ògóró. Ah! Tiẹ̀ mọ̀ àbá ọba yìí o. Àbọ̀ àbá lọ́rọ̀ rẹ̀ ń lọ náà. Ah! Kí ni ṣe wọ́n mọ̀ iná? Níwájú mi ló tún fẹ́ máa dà kan mú.
Kò ní ó gbé mi débẹ̀ ni.
Ah, owó oṣù rẹ̀ mú yóò lọ. Ọmọ, kí la lè ṣe fún yín jàre?
Ẹ káàsán.
Tí mo tẹ̀sí kọ́kọ́ ń wò yín iná, ẹ ti kọ́kọ́ ní etemysis corona.
Kí ló ń pè bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣe rí àwọn àìsàn, àwọn àrùn tí èyí jẹ́ kéèyàn jẹun dáadáa.
Nǹkan kò ṣe mí, ṣé àwọn tí mo mú wá yìí tó jókòó tẹ̀ ń wò yìí, nǹkan ń ṣe, òun nìkan ṣe. Bá ṣe ń sọ̀rọ̀, ó lè da gbogbo bíbá irú.
Ah, àǹtí, ṣé lóòótọ́ ni?
Kò sí kankan tó ṣe mí.
Nǹkan ń ṣe ẹ́. Mẹ́wàá ń ṣe ẹ́ tó dé. Àlọ́ patí. Mo máa mọ̀ mú ẹ sọ́dọ̀ dókítà. Nǹkan ń ṣe ẹ́. Nǹkan ń ṣe ti rí.
Ẹni sùúrù mà.
Tade. Ẹ jọ ìbílẹ̀ tí mú wọn wá.
Ọ̀gá, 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 ẹni
Ṣẹ́yìn náà ti fojú ara yín rí báyìí. Ta ló máa bá gbọ́ bíbá yìí jẹ́?
Antagonism deficiency rè. Antagonism deficiency.
Ọ̀gá, ẹni sùúrù. Vexomycin ló ṣe wọ́n máa yọ. Ah, ó ti ṣèyàn kan rí lójú mi. Ẹ wò mà, a máa ní láti la brain wọn ká wá mú screw ká fi jọ pọ̀.
Torí kí nìyẹn? Kí ló dé brain wọn?
Ẹ bọ́ sórí bẹ́ẹ̀. No, ẹ má kọ́ wa níṣẹ́ wa o.
Irọ́, irọ́, mi kọ́ iṣẹ́ yín. Kí ló wà nínú brain ẹ̀?
Sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ máa kọ́ ṣẹ́ ni.
Mi ò kọ́ ṣẹ́, kò lè la brain ẹ̀.
Brain wọn máa ń shock lẹ́kọ̀ọ̀kan, ẹ̀ máa fi Ẹ wò, ẹ bọ́ sórí Irọ́, ẹ
Kò shock, kò shock. Ẹ lè la brain ẹ̀. Irọ́, mi mú wá bí kẹ́ la brain ẹ̀, mi mú wá bí kẹ́ la brain ẹ̀.
Olúwa gbógun ti àwọn tó ń gbógun tì mí. Ẹ ṣáà sọ nínú ìwé mímọ́ yìí wípé ẹ̀yin yóò fi ìjà fún àwọn tó ń bá mi jà, di asà wọn àti àpáta rẹ mú. Ọlọ́run ìpè mi o, Ọlọ́run ìpè mi ò, gbógun ti àwọn tó ń gbógun tì mí. Bá tí wọ́n jẹ́ kó gbógun tì wọ́n, bá tí wọ́n jẹ́ bá mi ọ̀run, bá tí wọ́n jẹ́ kó gbógun tì wọ́n, bá tí wọ́n jẹ́ kó gbógun.
Ọlọ́run ò lè gbógun tọ̀ tó Olúwa ń ṣe gbógun mi, torí ogun tó máa padà já ẹ́ ajutogun dìjà àti gbógun mi lọ. Confirm, mo já ẹ tán tó yẹ confirm gidi, mo gbé ẹ débẹ̀, mo gbé ẹ straight.
Ẹ tó bá gbé mi dé confam, kí ló gbé orí ẹ yí ni àbórí ẹ wọwé ni? Ẹ ṣé ìwọ ló fẹ́ bá mi wọkọ̀ ayé mi tó sọ pé Ọlọ́run ò lè gbógun tàwọn tó gbógun tì?
Èmi ò ṣe driver.
Are you the gbógun?
Mo ń já ẹ tán ni, mi ò ṣe driver, mo ń já ẹ tán bọ̀, mo máa gbé ẹ débẹ̀ tó yẹ.
Wàá gbé, wàá fárẹ́ burúkú balẹ̀ náà, wàá gbé mi débo. Àmọ́ àwọn tá a bá ní pè é, àmọ́ àwọn tá a jùlọ. Ibo ló ti já wa tó sọ fẹ́ mi pé àwọn kan wà tí ò lè gbógun tèmi? Are you my God?
Ẹ kú ọjọ́ mẹ́ta mà.
Are you my God?
Ẹ kú ọjọ́ mẹ́ta Ẹ kú ọjọ́ mẹ́ta mà.
Were you there when God call me? Ṣé wàá bẹ́ẹ̀ gbàtọ́ lọ́rùn àlàyé pè mí?
Wo bí tó bá lọ ṣí èrè, ó lè ṣí èrè 20 tó ń lu epo.
Àwọn wo ló bọ̀nù? Àwọn wo ló bí ẹ ní kọ́ńtì tá a wà yìí? Wọ́n
Ìwọ ò ní pè èpè lóní, mo ti gbé ẹ débẹ̀. Ìwọ tẹ́ pé Ọlọ́run ò pè wọ́n, flash Ọlọ́run ni. Bẹ́ẹ̀ o flash Ọlọ́run ni.
Sáré sọ biography ayé mi fún ẹ. Ìgbà tí mo kọ́kọ́ gba Jésù ní Olúwa tó lùgbàlà mi 1978, mo ṣàkó lọ́gbà yẹn ni. Where were you?
Wọn bí ẹ̀dá tẹ́ background Jésù tèmi nù kànga, mo ti gbọ́ ọlọ́run gbọ́. Ṣé wọn mọ iye ogun tí mo ṣe in a week? Mo ṣe ogun 650.
Dúró, ogun mélòó ló tó ti ṣẹ́gun òkú tó ṣùgẹ́ ní? Ṣé wèrè ti gbá etí ẹ rí? Tó ti ṣẹ́gun mọ́ṣúárì? Wèrè lélẹ̀ ìta.
Ẹ dákun, ẹ bá mi pè nọ́ọ̀sì kébé skébé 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 skébé. Ẹ dákun, ẹ bá mi pè nọ́ọ̀sì kébé skébé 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 skébé. Oh yeah, welcome to Nurse Kebe Clinic. Tell them what is wrong and how you feeling. They go search you but they can be sealing. Ẹ̀mí lójú. Ṣé na psychiatry na be vex so my thing go low flow saxi yọ mi odò my sin ẹgbà mi o. Ó ti sú mi,